Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléri burúkú ni ẹ. Ó ní ṣoríire. Àwọn alálẹ̀ wọn bí ẹ léèrè. Ìwọ tó fẹ́ kí ìran tèmi kó gba òmìnira kókò lóko ẹrú, wàá ṣeré burúkú ni. Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó ráre kú ni. Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, tìrandíran rẹ, òun látẹ̀fídélẹ̀ lérí. Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la lò ó. Gbogbo ilé tó bá kọ́ pátápátá, ẹrú wa la kò síbẹ̀.
Flag bàbá wa ta máa nà á sókèrè pé Yorùbá fẹ́ gba Odùduwà Republic. Àwọn náà máa sọ fún wa pé àwọn ò fún wa. Tí wọ́n bá sọ pé àwọn ò fún wa, àwọn ò fún wọn pé kí nìdí ẹbí lè fún wa? Ṣé àpọ̀ tó ni? Ṣé àlá àwọn ọmọ tó kàwé ni? Ṣé àní àwọn ọmọ tí ó ṣe kí ni o tí ó rí wọ́n pé ni? Àbí kí nìdí? Ìwé wo ni àwọn ọmọ tí ń kà tí àwọn ẹ̀gbọ́n tiwa àtàwọn àbúrò wa ò kà? Àti wa rèé. Flag bàbá wa ta máa nà á sókèrè pé Yorùbá fẹ́ gba Odùduwà Republic. Àwọn náà máa sọ fún wa pé àwọn ò fún wa. Tí wọ́n bá sọ pé àwọn ò fún wa, àwọn ò fún wọn pé kí nìdí ẹbí lè fún wa? Ṣé àpọ̀ tó ni? Ṣé àlá àwọn ọmọ tó kàwé ni? Ṣé àní àwọn ọmọ tí ó ṣe kí ni o tí ó rí wọ́n pé ni? Àbí kí nìdí?
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira náà, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí.
A very good afternoon and welcome to another episode 122.
Ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró.
I welcome you once again to another broadcast and another beautiful Wednesday afternoon. The 16th of September 2020. Mo kí gbogbo yín, welcome on board.
Òmìnira á dé. Torí bí wọ́n lọ́gùn ọdún o, ọjọ́ kan ló tán.
Irọ́ tó ti ń lọ tipẹ́tipẹ́, òtítọ́ ti dé nísìn. Ẹ̀rù ń bà wọ́n, wọ́n ò mọ ohun tá a fẹ́ ṣe, wọ́n ń ṣe wì, wọ́n ń ṣe wà. Gbogbo wọn wá ń sọ̀rọ̀ jáde nísìn. Bí Professor Wọlé Ṣóyínká ṣe ń sọ tiẹ̀, Bàbá Ọbásanjọ́ ń sọ tiẹ̀. Ṣé Nàìjíríà ti fẹ́ pín àbí wọ́n ṣe ń wò pé kò ní pín? Ó máa pín whether they like it or not. Welcome on board.
Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́ bí ó pọ̀ mọ́ ṣì wà lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá.
Àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo wa. Àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí.
It seems everybody now agrees that Nigeria is not working and it is time that we go peacefully before Nigeria itself goes in flame. Nigeria can go in flame, but it can still be rescued by disintegrating the amalgamation, break up, so that everybody can have peace of mind. Even Professor Wole Soyinka says, Obasanjo, I still back you. You might not agree with each other. Nigeria divided under Buhari.
Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran
Gbogbo àwọn tó ń sọ òtítọ́ pátápátá lẹ ti padà nù. Bí ẹ bá rán àrán sí wọn, ẹ rán oríṣiríṣi sí wọn. This time around, this new breed of generation will finish up the job that was not completed then. We will not relent until we get Yoruba nation, Oduduwa nation, whatever you want to call it, until freedom comes to us. We will divide Nigeria if Nigeria does not want to divide itself.
Kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí
Every one of us, how long have you spent outside Nigeria? I don't know about you. I have spent over 2 decades. Are you not tired of staying outside that location? It is time that we say au revoir, bye bye, go away, Nigeria, go out of our life. We have had enough of you. It's either somebody call you, somebody is dying, somebody is in the hospital, somebody doesn't have food, security, somebody has been kidnapped. Ṣé àwa nìkan ni? Are we the only country in the world where you wake up every day and you have headache the moment you hear Nigeria? Divide it now. If not, Nigeria goes in flame. It's as simple as that.
Rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa
The next generation is going to ask all these people, Wole Soyinka, Obasanjo, every one of them, the next generation will ask them a lot of questions. I do not want the next generation to ask me those questions. We want to ask this one those questions. Divide Nigeria now so that we can all go peacefully and we can know who is inside the Yoruba nation. Who is that person that will come into a Yoruba nation that will not either tell us where it's coming from? If you are going to America today, they will take your fingerprint. They will take all the information before you enter, even though you might refuse to go back. Divide Nigeria now, we can have peace of mind.
Tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú nítorí.
And for those of us that are working tirelessly and those of you that are watching us as well, it is important that the unity must hold. We must hold it until we get the freedom. And even if we have the freedom, we must not close our eyes anymore. Nobody will sign any agreement on our behalf so that the next generation will not be doing what we are doing right now. Divide Nigeria once and for all so that we can go peacefully.
Pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ A kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà.
A lot of you are dreamers. You saw Nigeria will break, but some of us did not see it in time. But now that we have realized that Nigeria must go, we will stand on that. Nothing will change that word. If any one of you out there, any one of you, because you are hungry, you think this politician that have stolen the wealth that belongs to us, you want to go after them and get a little bit, and then you come back and say nonsense about Oduduwa, àwọn alálẹ̀ ló máa pa ẹ́ dànù, because Nigeria itself is a curse. In 2017, these are part of the prophecies that Nigeria will die, Nigeria will go, whether you believe it or not. A prophecy was made in 2017, and I'm going to read it quickly. As revealed by the Almighty God, who will never share his glory with the mortal man, the present generation of Nigerian leaders, the likes of Obasanjo, Babangida, Gowon, Danjuma, Abdulsalam, and Buhari, will pass away before the emergency of the Messiah that will lead Nigeria to the promised land. The problem in our nation will be so much that what we are witnessing now will be a child's play. Hear this very well. Will be a child's play. A child's play to what we will see and hear. There will be chaos and there will be destruction all over the nation, as a result of which the Messiah will emerge. This Messiah is an unknown person with proper solution to the problems, conduct a referendum, and we break Nigeria peacefully, as revealed to me further by the creator of the universe. The reign of this Messiah will be brief. God of Abraham has conducted in the heaven to raise for himself the young man who will give divine solution and execute God's program for Nigeria. There is going to be a serious fight between Obasanjo and Buhari. This was in 2017. Is the God not a God of glory? The God that knows what would happen as far back as 2017. Are we not seeing it now? Buhari is saying to Obasanjo, dead or alive, I don't care whether it's Buhari is dead, whether he's still alive, it doesn't make any difference. But they are saying to Obasanjo, keep your mouth shut. You, this old man, what are you talking about? Obasanjo is saying Nigeria has been divided under this government. Or your Wole Soyinka came up and said, it is time now that we back Obasanjo. I might not like Obasanjo, according to Professor Wole Soyinka, but I will back him on this particular motion that Nigeria has been divided. If you think Nigeria is still not divided, you are in a dreamland. Divide it now before it goes in flame.
Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí ẹ gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀.
We must not give room this time around. Look, tá a bá ti sopọ̀ báyìí, tá à ń lọ báyìí, tá à ń lọ báyìí. If we give room for anybody to penetrate, they will derail what is already been prophesied. Whether they even do that or not, it will just drag us back. Nigeria can collapse before the end of this year. Nigeria is already at the verge of breakup. This prophecy was in 2017. It says again, there is going to be a serious fight between Obasanjo and Buhari as revealed by God Almighty. A notable chieftains of the APC and PDP who are talking of 2019 without due referendum, to God will not live to witness this year. All these Yoruba politicians that you are still talking about 2023, you might not witness even 2023. We are telling you now, back out. Whether you are in the Senate, whether you are the governor in the Southwest, whether you are House of Representatives, whether you are local government chairman, whether you are a councillor, continue to think that Nigeria will survive. Nigeria is dead already, whether you agree with us or not. It doesn't matter how many of you shout APC, PDP, follow them. Nigeria will go, and you will be shameful that you should not have come with us when we were propagating this dissolution, this the amalgamation, this fraudulent 1914 amalgamation that the British put us together. And now everybody is struggling to even have just a meal in their house. People at home now are starving. It is time we tell you, October 1st, you must go out.
and defend what belongs to you, because Nigeria is already gone as we know.
Fún Alámí láàrin wa, mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá
We have already seen them. All these stupid old naggard, ragged, calling themselves this Agbekoya, whatever they're calling themselves. I'm not interested in them because I am more interested in the bigger picture. Break up Nigeria once and for all so that we can have peace of mind. That is my own take. Break it up now.
Bí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ, àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ, àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ, àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ, àṣẹ. Ẹ jẹ́ ká.
We know some of you, right? Some of you, you think you are a prayer warrior. You can pray for Nigeria. If you like, go to Mount Everest. I hope you know where Mount Everest is. Go there and pray. If you like, you politician, all these politicians, especially, I'm not interested in other states. You, Southwest politician, thinking that Nigeria, you will become the next senator in 2023. Look, let me tell you, we will not hold election in 2023. Nigeria will be gone by 2023. Nigeria will be history by 2023. If you like, let Imam, let Afa, let anybody be giving you all kind of hopes that you should give them money and they should start praying for you. Your prayer is dead on arrival. Your prayer is dead on arrival because we are not going to back down. We are not going to back down until we take down the country fully. We will take down Nigeria from outside and from inside Nigeria. 1st of October rally, we go ahead as planned inside Nigeria with the government or without the government. We will tell them that since you can hold your political rally during this election that you want to take place in Edo and Ondo State, our people will go out peacefully, and if they attack them, we will tell them to attack back. It's as simple as that. No gimmick. If the police attack, they will attack back. It's as simple as that. This is not about child's play anymore. We are serious. You will not attack them. If they attack, you will attack. It's as simple as that. Let us continue with this program this afternoon.
We did a reparation day in Brixton. So lots of different groups coming together. Black Lives Matter was there. There was lots of different groups. And I think everybody was shocked because the British government have been paying
Hear that? The British government still paying compensation to slave trade as at 2015.
to companies like Coca-Cola, like various companies that have a history of slavery a long time ago.
Can you hear that? British government still paying slave trade compensation as at 2015.
And when that slavery was abolished, the British government agreed to pay compensation, millions of pounds in compensation to families and companies that were involved in slavery. So, and that compensation didn't stop until 2015. And I think that that is unbelievable.
You hear that?
Why we didn't know about it, I don't know.
Unbelievable.
But
Unbelievable. Let's play the anthem and then we start officially. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ It is a very good afternoon from this end, and I welcome each and every one of you. We are presently live for the benefit of those that are with us right now. Today's date is the 16th of September 2020. My name remains the same, a very proud Yoruba man, and I'm happy. Look, every day I am excited. I don't know about you, but every day I am excited because every day we are waking the conscious mind of people that have never thought of something like this before. We are waking them up from around the world. You might not know, but I know because I received the calls and I received the messages. We receive calls from every global part of this world that you can ever think of. They are not happy that there's a hope. I'm slowing the TV and he's crying his head out there. All right, let's see what's going on with this Oduduwa boy.
A ó jùmọ̀ gbé ohùn àdúrà sókè.
Okay, I think I need to bring that to the front. Once again, a very good afternoon and welcome to my show, your show, where we are destabilizing the system that have been set up for a very long time. They never knew, they never expected it, but we came out and we have been full force on them, and nothing is going to change this until we get what belongs to us.
2015. So I think that brought a lot of people together, and it was a really good day.
Eh? Okay, I'm coming. All right. We get the prayer in and then we can start the broadcast. We get the prayer in and then we start the broadcast. You don't want this one? Which one do you want? Peppa Pig. You want me to increase the volume? You might think all these young ones. When we tell you that we are not living in a dark age, a young boy, ọmọ kékeré, ó mọ̀ pé mo ti slow TV, ó ń complain. That's the reason why he's crying. For every time I reduce the volume of the TV, his own voice is coming out that he cannot hear anything. And you are now telling me, a 42 years old man, that I should not raise my voice for that contraction called Nigeria. A young boy in the house, every time I mute the TV, that's why his voice is going up. Now that his TV is back on, he's not complaining. That is telling you that we are not going to back down. So forget about all those skimpy, skimpy individuals that tell you Nigeria is still working and deceiving themselves, knowing that Nigeria is not working. Where you get kidnapped, where you get killed. Yesterday, another killing of SARS in Oshogbo. You drive a car, SARS will run after you. You are looking like a dread man, SARS will run after you. Is that a country? I am asking you. A young, look, is crying. Oduduwa King. I mute the TV, I reduce it. He's crying because he cannot hear anything coming out of the TV. You think it's stupid. Now you are telling me that I'm not knowing what I've. Orí yóò pè ní. Nígbà tó ọmọ kékeré mọ̀ pé mo ti mute TV, ó ń complain. Ẹ wá ní ká máa complain nípa ìlú tó ṣiṣẹ́ for more than 60 years. Ẹni ká dákẹ́, ẹni ká máa wò wọ́n níran. Ọmọ kékeré inú ilé, ó mọ̀ pé TV yẹn kò jáde mọ́, kò gbọ́ sound ẹ̀ mọ́. Ó wá ń wonder pé kí ló ń ṣẹlẹ̀. Òun kàn ń wo picture, òun ò gbọ́ sound. Sound Nàìjíríà ó ti di àgbọ̀n kankan mọ́. Nàìjíríà ti pín, ẹ má tanra yín. Sọrí wọ politician Yorùbá tó ń kówó fún àfáà kan àbí pásítọ̀ kan àbí babaláwo kan, ó kàn ń waste time rẹ̀, ó kàn ń fowó ẹ̀ ṣe sàárà ni. Sàárà ló ń ṣe torí pé election ni ó Nàìjíríà máa pín before 2023. Ó kàn ń fowó ẹ̀ ó fi ń ṣe sàárà, sàárà ọ̀fẹ́. Ó ra àgbò ni, ó rẹran ni, òun kówó fún wọn ni, sàárà ló ń ṣe. Ó better nísìnyí kò declare Odùduwà so that a mọ̀ pé ó wà pẹ̀lú wa. Ọmọnulé, I didn't even understand the reason why he was crying until I went there. I increased the volume and he kept quiet. Can you hear sound anymore? No, you will not hear it.
That tells you that until our sound continue to go up, Nigeria will not shut down. Rally will take place in Nigeria with or without the government approval. We will go ahead with that rally. If your noise do not come up, United Nations will not come after you and sort out the problem. EU will not come down. Great Britain will think that we are still happy with the same way we are. And they will not give you visa because they know that you are also running away. America will not give you visa because they know you are still running away. Somebody called me yesterday and he said he wants to travel. I look at the country he's going. I said, "Are you sure that we have Nigerians in that country?" He said that is what the agent said. Because he's tired of Nigeria. But yet he does not know the destination where he's going. I'm not going to mention the name of the country. No, èmi kàn tẹ́ gbọ́dọ̀ yẹn rí. I have to tell him that ó sọ pé ìlú kan wà tó ń jẹ́ ìlú yẹn. Ó náà wà. Ó ní nǹkan tí agent yẹn sọ nìyẹn. But ó ti send it sí mi and I checked it lóòótọ́ ní, hey, people are ready to go to any length to run away from Nigeria. We will stop Nigeria. Nigeria will eventually end, and our noise, just like my son in the house here was complaining because I muted the TV. He couldn't hear anything. He was seeing the graphics and the picture, but he was thinking that he is not stupid. He knows that there's a noise that is meant to come out of the TV. Our noise will continue to go up with you all. Don't come and tell me, they were Osogbo. That is your own cup of tea. Make sure that they hear it in Osogbo. Make sure that they hear it in every part of the Southwest. Don't give it alone to the media to do. You think it's only the media that will be talking. Some of you are just coming here. You go, you call, ba, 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 ba. I see you. I hear all your voice in other media platforms. What are you doing to make sure that your own community in your state knows about Oduduwa? Don't leave it alone to the media. You call. When we open the phone line now, ah, I think Bonnie, that is not our problem. Our noise must be heard all over the world so that we can leave Nigeria as quickly as possible. Nigeria is a shithole. It's not working. Stop praying for Nigeria. Nigeria is dead. It's gone. You hear Professor Wole Soyinka? So stop wasting your time. A boy in this house is complaining because I muted the TV. He knows that that TV has been muted. That is why he was crying. Did you hear his noise anymore? No, you will not hear it because the noise of the TV is back on. Our noise must continue to go up until the whole world knows that we are ready to go. If we do not make as many noise as possible, we are not going anywhere. And those prophecies will not come true. It's not about prayer anymore now. Our action must be louder than what we talk. So many of you on the WhatsApp group, you do too much typing. Too much typing. You post nonsense stuff on WhatsApp group. It is time now that we end Nigeria once and for all. Once and for all. Let us end it once and for all. And stop telling us not to mention one country or not. Every country that is holding Nigeria responsible, we must hold them responsible for the same shit, oh, that they've hold so many people responsible for. I have somebody in hospital right now that has a disability son sick inside one of the hospital in Lagos. No support from the government. And you're telling me to keep quiet. You're telling me not to talk about British. British government is responsible for the reason why Nigeria is still where we are today. And we must end it whether British like it or not. We must end it. It's as simple as that. The British government is responsible for why we are where we are today. Somebody's in the hospital, cannot get medical treatment. Since over the weekend, I've been monitoring that child since over the weekend. Since over the weekend, and there are millions of them around the whole of the world. I mean, around the country, not even inside Southwest alone. We must hold every country, but our noise must be loud enough to tell them that we are ready. If you do not come out on the 1st of October in your country, you are part of the enemy as well. Leave everything you are doing all over the world. Come out fully and support movement on that day. Don't give any kind of excuse that you are not going to be available. That is stupidity of you. Every one of us must make sure ìlúkìlú tá a bá wà ká jáde níjọ́ yẹn. Our noise must be louder than what I am doing right now. Don't leave it alone to Koiki Media. Don't leave it alone to Heritage. Don't leave it alone to Dara Talk Show. Don't leave it alone to Ojasope. Don't leave it alone to Frank Bello. Don't leave it alone to Baba Ekiti.
Don't leave it alone to Gbedu Magazine, Citizen AY, David Hamilton, Mama Erelu Abike. Leave us alone. You too, do something. Go out and shout. Shout every day on your own Facebook. Must it be only Koiki Media? No, every one of us must end Nigeria as quickly as possible. Somebody's inside the hospital right now. And you all think that we are joking. We are not joking. We will end Nigeria with peaceful or without peaceful. It doesn't matter. Nigeria will end because enough is enough. It is time that we end Nigeria once and for all so that we can have peace of mind. If they are not going to let us go, we will fight. Fight heavily with everything that we have. Fight with the last man standing. It's as simple as that. Rally we hold with the government or without the government. If they like, let them go and bring more militia people right inside Nigeria. We are ready for them. Hello. Ẹgbẹ́ ẹgbẹ́ralẹ̀, mo ti rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ralẹ̀.
Pọ́ọ̀bù kan máa pè yín ní AU, sir.
Ok, mo wà lórí broadcast nísìnyí. Ẹ yẹ ká sọ̀rọ̀. Ẹ yẹ ká sọ̀rọ̀ tí bá ṣètò tán. Ẹ máa pè yín. This man that called yesterday, àná ló pè mí, 50 years old man, saying that enough is enough. Ilé Ifẹ̀ ló wà. We are telling all those royal fathers, we are respecting you. We are giving you all the respect from my side. My people that call might not respect you. I will give you that respect and the benefit of doubt. It will fall on your head if we do not end Nigeria. Your head, ó máa a máa forí yín, a máa fi fún àgbọn ni. Èmi máa respect yín, but àwọn tó ń pè wọ́n ní máa wọ́n lè máa respect yín. We are telling you now, tell the federal government to start negotiating our way out peacefully so that things can calm. Right now, Nigeria is really on fire. Real on fire. People are starving as I speak to you right now. People are starving to death as I speak to you right now. Èèyàn wà ní hospital, wọ́n ní wọn ò ní fún lóúnjẹ jẹ nínú hospital. I know how much I have to send to that girl. You think we are joking? Nigeria will go in flame, I am telling you. Let's take the call. Go straight to the point. Orúkọ yín. Ẹ bá wa gbóhùn sókè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ gbóhùn sókè, please. Mo ò gbọ́ yín dáadáa ní ohùn yẹn lọ́lẹ̀. Ẹ gbéra ńlẹ̀, let me ẹ jẹ́ n connect speaker yẹn. Ẹ gbéra ńlẹ̀. Ẹ gbéra ńlẹ̀.
Mo fẹ́ kí a ṣiṣẹ́ lórí báyìí. Àwọn lọ́balọ́ba wa.
Can't hear him at all.
Because
Ẹ̀hẹ́n, ẹ gbẹnu síbi fóònù tẹ́lẹ̀.
Bí àwọn Yorùbá ṣe máa ń sọ. Torí mo wò ó pé ó dà pé àwọn lọ́balọ́ba yẹn, wọ́n tó yẹ kí wọ́n síwájú ẹ tí àwọn náà jáde láti sọ̀rọ̀. Wọ́n ń bẹ̀rù. Yorùbá dẹ̀ tó ẹ̀ ló sọ pé àti ìjọba á lójo. Wọ́n ní ẹni tó bá jọba tó bá lójo, ṣàpàná ló máa ń parú wọn. Kí wá ló dé táwọn ọba wa tó wà ló tà sí? Kí ló ń bà wọ́n lẹ́rù?
Wọn ò tí mọ tó ń bọ̀ ni. Tọ́ba bá mọ tó ń bọ̀, òun gan mọ̀ pé ó yẹ kóun tètè sá séré nísìn láti support Odùduwà.
Sódìgbà tí àwọn Haúsá, torí tí nǹkan bá ń ṣe yìí, mọ̀ pé kò lè fail, ọ̀ tó bá fi fail, mo mọ̀ dájú pé Haúsá padà wà mọ̀ ìjọba ńlẹ̀ Yorùbá. Ṣé tó bá wá dìgbà yẹn náà ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ sọ pé àwọn fẹ́ jà, wọ́n jáde sí gbogbo wọn ń bẹ̀rù. Kí ló ń bà wọ́n lẹ́rù? Ṣé tọ́ba ọba tá a bá rí ọba 20 nílẹ̀ Yorùbá pé àwọn jáde afẹ́ gómìnira, síjọba òkú gbogbo wọn náà lọ fẹ́
Ó yà mí lẹ́nu, àwọn èèyàn máa wọ́n bá wọn give, wọ́n bá give excuse òṣì. Bàbá wà l'under government. Ṣé àwa ta fẹ́ kúrò nínú Nàìjíríà, ṣé ó máa tún wà l'under government? Ṣé under government ló máa wà tá a bá kúrò nínú Nàìjíríà? Wọ́n á máa pè, wọ́n á máa fún wọn ní excuse òṣì, wọ́n á máa sọ excuse òṣì.
Gbogbo wọn wá ń sápamọ́, wọ́n sápamọ́, wọ́n sápamọ́.
Kọ́ máa sápamọ́.
Jáde lẹ́yìn báyìí, kí wọ́n jáde lẹ́yìn báyìí, ṣé ìjọba máa kó gbogbo wọn? Gbogbo wa lè máa wò rẹ pé ká kó gbogbo wọn ká lọ tì wọ́n mọ́lẹ̀, àbí wọ́n á yọ wọ́n kúrò lórí òyìn ìgbà wo ni wọ́n ní padà máa yọ wọ́n kúrò?
Ó yà mí lẹ́nu.
Tí nǹkan tá à ń bá wọn sọ yìí tí mo bá support tó bá yá, wọ́n á padà máa enforce Haúsá nílẹ̀ Yorùbá.
Shit whole country.
Wọ́n á ti máa sọ pé nǹkan never happen, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, bí fíìmù náà ló ṣe máa rí.
Ó ń bọ̀ ni.
Fíìmù náà ló ṣe máa rí.
Ó ń bọ̀.
Á better kan tètè dìde sí i láti jà fún tó jẹ́ ẹ̀tọ́ wọn. Lẹ́ẹ̀kan sí i, Yorùbá sọ pé a kì í jọba ká lójo. Ẹni tó bá ti jọba tó lójo, pẹ̀pẹ̀ náà ló máa ń parú. Kò ń ṣèmi mo sọ. Òwe àwọn àgbà Yorùbá ni. Àwọn náà dẹ̀ mọ̀. Tó mò ń fàsìkò yìí rọ àwọn lọ́balọ́ba wa kí wọ́n jáde síta.
Kọ́ má jáde.
Kí wọ́n sọ̀rọ̀. Mo wo fídíò kan làbáìkà nílọrin lánàá.
Bẹ́ẹ̀ni, I saw it.
Àwọn èèyàn ti jáde. Àwọn èèyàn bẹ́yẹn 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 ti jáde.
Kí n wá fídíò yẹn jáde. Yeah, I saw it as well. Labaika.
Kí ló ń bà wọ́n lẹ́rù? Nǹkan tí mo ní láti sọ nìyẹn tá a bá sọ bá tó ṣe lè pè wọ́n sákìyèsí.
Ẹ ṣé gan. All right.
Kò sẹ́sìtì fáwọn lọ́ba lọ́ba wa.
All right. Ẹ ṣé gan nítorí kalẹ̀ fáwọn èèyàn ní àǹfààní àti pè +447594050979. Ẹ bá ti pè á, mo mọ màmá wa tó ń pè. Ẹ káàbọ̀ sórí ètò, màmá wa. Ẹ gbéra lẹ̀.
Hello.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán. Ẹ káàsán ni.
Ọ̀sán làwà, bẹ́ẹ̀ ni.
Ṣé rí n tó wà nílẹ̀? Ó tó pín. Ṣùgbọ́n àwọn èèyàn ti jẹ dòdò. Wọn ò lè sòdodo.
Àgbọ́yé.
Nítorí most àwọn lọ́balọ́ba wa yìí ni wọ́n ní èèyàn kan tó ti máa sọ fún wọn pé táwọn lágbájá báyìí bá ṣe báyìí fún mi, tí mo bá tó bá níbi contract tó bá níbi, most of them ti jẹ dòdò. Wọn ò lè sòdodo. And that is why some of them are not coming out. And that is one, if you talk to, some of them are not coming out. Some of them will say, yeah, propaganda. Gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn propaganda ni. Okay. Ṣé ó dìgbà tí àwọn people yìí, because if you listen to, there was a program tí mo gbọ́ tán ní Kaduna, ibi tí wàhálà Kaduna ti bẹ̀rẹ̀. Wọ́n lé ọba tó jẹ́ the authentic ọba ní Kaduna kúrò. Wọ́n wá create emirate sí mẹ́jọ sí inú Kaduna. And that is the beginning of their problem. Because nígbà tí wọ́n bá ní nínú Ọ̀yọ́, wọ́n wá create another ọba síbẹ̀ tí kì í ṣe authentic ọba. But governor kan fún àwọn people yóò tí mọ̀ nǹkan tó ń bọ̀.
Wọ́n ti mọ̀.
Oṣù yìí, lágbára Ọlọ́run, kò ní rọ̀ o, torí àmàdé náà ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan ta sílẹ̀. Ṣùgbọ́n káwọn tó jẹ́ àwọn tá à ń wò bí bàbá, tí à ń wò bí aṣíwájú, kó dìde.
Kọ́ má dìde o.
Kó tẹ̀lé wa.
Kọ́ má tẹ̀lé wa.
Kó ṣègbà tí kíní, torí kíní yìí, bí tí mo sọ fún èèyàn kan láàárọ̀ yìí, mo ní ó pẹ́ ó yá, ẹlẹ́dẹ̀ eléyìí máa dọ̀yọ̀. Ẹni bá fẹ́ kó gbọ́, ẹni tí ò bá fẹ́ kó jọ, because you can hear àwọn àgbẹ̀kọ̀ọ̀ṣì, torí mi ò lè pè wọ́n lágbẹ̀kọ̀yà, àwọn alátẹnujẹ, àwọn olùmọ̀ṣẹ́ oníra lọ́kùnrin, àwọn jọ bíi bàbí àlàyé kò gbé kan aṣọ ìyá aláró.
Kó má gbọ́.
Wọ́n wá sórí social media tí wọ́n ń tọ́ náà ṣèpàdé, tó ń sọ wípé àwọn ń lọ bá àwọn lọ́balọ́ba. Mo ní, you see, now they going to start distributing money so that they will keep everybody's mouth shut, and that is the way they've been operating. Àwọn lọ́rọ̀ àwọn lọ́balọ́ba. Ó sọ bẹ́ẹ̀ wípé àwọn lọ́rọ̀ àwọn lọ́balọ́ba wa. Ó sọ bẹ́ẹ̀ o wípé ẹ àlọ́rọ̀ àwọn lọ́balọ́ba wa ẹ kìíní kan. You see, now they gonna start with Ghana must go money so that people will get dodo and they will not be able to sow dodo. Whether these people like it, whether they don't, ẹyẹ eléyìí ti fò. Wàláì, kò dẹ̀ lè forí sọgi.
Ó ti wà too late.
Torí wọ́n lè jẹ́ kí fò kó forí sọgi. Ẹyẹ eléyìí ò lè forí sọgi, whether they like it or not. Odùduwà yìí.
It's come to stay. It has come to stay.
Eléyìí ti ṣeé ṣe lágbára Ọlọ́run. Eléyìí ti possible o.
It has come to stay. Ẹ ṣé gan ni, màmá wa.
It has manifested. Ó ti ṣẹlẹ̀, Ọlọ́run ti gbà fún wa.
Ẹ ṣé gan ni.
Ó kàn manifest ní physical realm ni.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni.
Ẹ wo, ẹ máa bẹ́ tó nìṣó.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni. Can you see? See the country. That is the country. Can you see? Everybody's mad. Everybody's crazy.
Look at, can you see that? Can you see that? Once upon a country. Can you see that? Can you see what is going on inside location 9? Inside location 9, everybody is mad. Shut it down now before it's too late. Because everybody will wake up one day, they might kill themselves for the stress that is inside that country. Can you see that? Can you see that? Gbéra ńlẹ̀.
Ẹ káàárọ̀, bọ̀dá mi.
Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, torí mo pe network ẹ, gbéra ńlẹ̀.
Yes sir. Ṣe rí àsìkò tí a wà yìí, bọ̀dá mi, àsìkò tó yẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ ni. Ṣe ti rí gbogbo nǹkan tí oníkálukú bá mọ̀, bọ̀dá mi, kó bẹ̀rẹ̀ sí ní ṣe this time around. Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn kán má fi bò wá, kán má fi bò ẹni tó bá lọ ń gbé ẹ̀sìn sórí this time around. Kò ṣe pé olú ọ̀run ò sí o, kò ṣe pé ẹ̀sìn ò ṣiṣẹ́ o, but eléyìí tá a fẹ́ ṣe yìí, eléyìí o, Yorùbá ni wá, aláti proof pé Yorùbá ni wá. Ṣe rí eléyìí àti kúrò ní àsìkò yóò ṣe àsìkò tó jẹ́ wípé ojú á máa tìyàn pé èmi ó dé ní àáfà. Gbàgbé bó ṣe ń lọ, gbàgbé bó ṣe ń lọ. So eléyìí ti kúrò ní àsìkò tó yẹ ká máa parọ́ fúnra wa. Yorùbá ní ẹ jẹ́ kó mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ this time around. Ààyè ọ̀rọ̀ ìsọ gbogbo bá èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fi Olú ọ̀run búra, mo máa dé Ìbàdàn ní October 1st. Mo fi Olú ọ̀run búra, mo fi ìyá mi búra, mo fi bàbá mi búra, máa dé Ìbàdàn ní October 1st.
Mo ṣe máa rí nìyẹn.
So
Ẹ ṣé gan ni. Let's go straight to Germany. We lost that caller. Can you see? Global Terrorism Index for 2020. Nigeria is number three. Number three, a shit hole country. A shit hole country that you call Nigeria. Everybody now must raise the volume.
Ẹ̀gbọ́n mi, ẹ kú ètò.
Àwa ni ẹ.
Mo fẹ́ sáré dá sétò ni o.
Ẹgbẹ̀rún alẹ̀.
Ṣe rí nǹkan kékeré ni mo fẹ́ sọ láàárọ̀ yìí. Mo fẹ́ kí kọ̀ọ̀kan yé gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, especially ní location 419 yẹn. Ṣe rí àwa Yorùbá, October 1st yìí, tí a bá jáde ní October 1st, Ọlọ́run tá a sọ pé tó ń pé àfẹ́ kú, àfẹ́ jáde. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó lè dùn máwọn kan, ló dẹ̀ lè má dùn máwọn kan ló. Àwa Yorùbá, a fi sún ọjọ́ kú wa síwájú ni. Ìdí tí mo fi sọ pé a fi sún ọjọ́ kú wa síwájú ni wípé, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ṣe rí ogun Fúlàní lọ́wọ́ yìí, ó ti wọlé tàwa Yorùbá, ṣùgbọ́n a sì lè ṣẹ́.
Bẹ́ẹ̀ni, we can still end it.
Jáde.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá máa di on the 20, tó bá máa di year 2023, á ti di gbòǹgbò tí apá wa ò ní lè kà mọ́. A bá sọ pé a fẹ́ dúró di 2023, á ti di gbòǹgbò tó jẹ́ pé apá wa ò ní lè kà mọ́, pé apá wa ò ní lè kà wọ́n mọ́. Bó dẹ̀ ṣe wà yìí, kú táwa fẹ́ kú ní ìsìn, ó jẹ́ pé a fi sún ọjọ́ kú wa síwájú ni. Ìyẹn dẹ̀ ló máa wá lè So mo bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká ṣe lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni.
Tó bá máa dogun, kó dogun lẹ́ẹ̀kan náà. Agbára wa sì lè ká wọn báyìí báyìí. Ìkọ́ tẹ́mi dẹ̀ tó wá fẹ́ sọ ní pé, bọ̀dá Yomi, àwọn àtàwọn jẹ́ 24th century yìí, a ní ọ̀mọ̀wé púpọ̀ láàrin wa. Ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe story book táwọn ọmọ wa máa wá kà. Àwọn kan lọ́ ṣèyí táwa wá ń kà ní ìsìn. Káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe táwọn ọmọ wa náà máa wá dé bá àwọn ọba lọ́ba ìlú lọ ní ọ̀tún ìgbà tó jẹ lọ́bẹ̀rẹ̀ sí nípa àwọn ọmọ Yorùbá bí ẹ jẹ. Ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn lọ́ba lọ́ba, ẹ jẹ́ ká ní ìṣòro wọn ká ṣe.
Okay, so I think it was the 1st of August, we did a reparation day in Brixton. So lots of different groups coming together.
Nígbà tó jẹ ló ń pa ọmọ Yorùbá bí ẹbí yẹ. Nígbà tó jẹ ló bẹ̀rẹ̀ sí làwọn ọmọ Yorùbá ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe newspaper, ká bẹ̀rẹ̀ sí ní ṣe story book tiwa lọ́lẹ̀ táwọn ọmọ wa máa wá kà. Ìtòrí èyí táwọn ń kà á sí, àwọn kan náà lọ ṣe é lẹ̀. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni. As you continue to say, the Global Terrorism Index for 2020, that is location 419. +44 7594050979. Nigeria is at the verge of breakup. It doesn't matter what intellectuals sit down in a conference hall and talk about. It is too late. They cannot talk about anything anymore. The only thing that we will hear now is to dissolve, break up Nigeria to pieces so that everybody have peace of mind. Nothing can change that. Nothing in this world, because every day That I wake up, that voice will go circulation around the world. People will reason. Intellectual will reason with the conversation. They will know. Look, it is there. Is that the country that you want to live in? That is now number 3 most terrorized country in the world. Let us go out of it now. Before you are labeled, we are going to be labeled. You'll be labeled as a terrorist very soon. You think it is only some people that they will label. You will also be labeled as well. Let's go to India, where we have another caller. Egberanle Ekasun.
Ẹ fídíò làbẹ́ta ìbò padà send ẹ̀ sórí WhatsApp yìí sí.
Okay, ẹ ṣé gan. Thank you very much. Òun náà mo ti ń wá látẹ̀kùn. Ẹ ṣé gan ni. Thank you.
Ẹ wà lórí WhatsApp.
All right, ma.
Prince ló sọ̀rọ̀.
Okay, yeah, mo ti rí bẹ́ẹ̀. Mo ní náà mo tó ń pè. All right, thank you. Ẹ ṣé gan ni. All right. There's a video I want to play, which I believe has been sent to me on WhatsApp, and I'm just going to pick that up now. We have another caller. Tẹ́ bá ti pè, orúkọ yín, kẹ́ bá wa ṣe kọ́mọ́kọ́mọ́, straight to the point. Ẹ káàbọ̀ sórí ètò.
Orúkọ mi Lárẹ̀wájú láti France.
Ẹgbẹ́ranlẹ̀.
Ẹ̀gbọ́n bá wí fún ọ̀tọ̀ o, mọ̀kànbọ̀ ọ̀gá o, kí kálukú gbàlú ẹ̀ lọ o, kì í ṣe já o. Ilé ayé ń bí ìjọ kan ò máa níṣẹ́rú ìjọ o, nílé ayé ń bí Yorùbá ò lè ṣẹrú Haúsá. Kálukú gbàlú ẹ̀. Ẹlẹ́kọ̀ọ́gbẹ́kọ̀ dání, kọ́lọ́dún kọ́bẹ̀ dání, kò sí jà ń bẹ́ẹ̀. Òwe kan máa àwọn bàbá wa máa ń pòwe kan, òwe kan máa pa lọ́sàn-án yìí. Èèyàn mẹ́ta ń jẹun, èèyàn mẹ́ta ń jẹun nínú abọ́ kan náà. Èèyàn kan ní, ẹnìkan ní à ẹ̀dẹ̀ ń kọ́ bẹ̀ jẹ, ìkejì ní à mi mọ̀ pé ẹ̀sọ́ bẹ́ẹ̀, ẹ̀jọ̀ ta náà ń bá wí? Ẹnì kẹta náà ń bá wí. Àwọn mẹ́ta lọ wà ń bẹ́ẹ̀. Yíbò ní à bọ́n ṣe ń ṣe yìí ò dáa. Yorùbá náà ní à òun ò gbà mọ́. Ta ló wá ń bá wí? Ìkẹta yẹn, gbogbo èèyàn ti mọ̀ wípé ẹnì kẹta yẹn lèèyàn burúkú tó wà ń bẹ́ẹ̀. Kí la wá ń jẹ, kí la wá jọ ń jẹun fún? Oníkálukú palẹ̀ oúnjẹ ẹ̀ mọ́.
Àgbọ́yé.
Nítorí àwọn tó wà ń bí ẹnìyẹn o. Àmọ́ mo mọ̀ wípé àwọn àríjẹ́ ń di ìbàjẹ́, wọn ò ní jẹ́ kó oníkálukú gbọ́ bẹ́ẹ̀ dání. Àmọ́ àwọn àríjẹ́ ń di ìbàjẹ́ yẹn, àwọn ọlọ́lọ́ máa bá wa tilẹ̀kùn mọ́.
Àgbọ́yé.
Àwọn ọlọ́lọ́ máa bá wa mú. Ní agbára Ọlọ́run, ìlú France èmi náà wà yìí. Capital Lyon ni mo wà, Paris ní capital wa, embassy wa. Èmi gá wà níwájú embassy ní October 1st yẹn, máa wà wọn lẹ́jọ́ embassy níwájú agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Bó jẹ́ èmi nìkan, máa wà níwájú Nàìjíríà embassy ní October 1st. Agbára Ọlọ́run. Tó kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀gbọ́n mi.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. Let's go straight to another caller. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má tún gbọ́ra yín nínú ilé, ẹ mute ti inú ilé yẹn pátápátá, kò tó ṣe infiltrate padà wá sí bíbá. Ẹ ṣé gan ni.
Ẹkú ètò, ẹkú ètò.
Ètò nìyẹn, ẹgbẹ́ Ẹ ṣé gan ni.
Ṣé Ọlọ́run á dúró sí yìí o? Ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ bá di wọ̀. Ọ̀rọ̀ mi ní ṣókí pé ó dáa ká pín, Ìgbò náà fẹ́ pín, àwa Yorùbá náà fẹ́ pín.
Ẹ ṣé gan ni.
You understand? A fẹ́ lọ sí Nàìjíríà ní ìjẹ́ pé àwọn máa àyà máa já láti lọ Nàìjíríà. Ìlú wa tó lọ́ba tó níjòyè, ọmọ lọ́ba lọ́ba kọjọ torí Ọlọ́run àfọlọ́run bá bẹ̀ wọ́n, kán support àwọn people yìí. Àwọn tó fẹ́ lọ jáde yìí, ọ̀sọ́ pọ̀ fẹ́ lọ jà. Ọ̀n lọ jà. Ọ̀n dẹ̀ ní kó weapon dání. Ó ní kí ọlọ́pàá wá pa kó guide wọn. Wọ́n fẹ́ sọ nǹkan tó kù bẹ́ẹ̀. Nǹkan tá à ń fẹ́ lélẹ̀, kíjọba dẹ̀ gbà, wọ́n try, wọ́n amend ẹ̀. Wọ́n ṣe fún gbogbo owó tó ń kó even tó bá fún British Nàìjíríà. Owó yẹn Diezani àti petroleum minister, gbogbo owó tó ń kó jẹ́ bá fún èèyàn wọ́n ₦15 million, everybody máa wà okay now. I start from one place. Understand? Nǹkan táwa ń fẹ́, a fẹ́ lọ bá àwọn ọlọ́pàá jà, àwa fẹ́ lọ bá àwọn bá police jà. Àwa ń lọ pé ó kí nǹkan báyìí la fẹ́ lọ́wọ́ ìjọba, tí ìjọba try wọ́n ṣe fún wa, kọ́ jọ dúró lọ. Ọmọ lọ́ba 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 wọ́n try, wọ́n support. Tó bá ti support wa, kò sí problem. Understand? Nǹkan táwa fẹ́ nìyẹn. Ọmọ lọ́ba lọ́ba kan dìde, kán dìde, kán support Yorùbá. Ṣé bó Oòduà ni wọ́n? Wọ́n má deny. Oòduà ní gbogbo wa. Kán dìde, kán support wa pé nǹkan tẹ́ fẹ́ lọ ṣe yìí o, a support yín o. Wọ́n jọ dúró lọ́wọ́, kán dìde, kán support wa, káà náà dẹ̀ máa gba benefit. Ó yẹ ká máa gbowó owó orí náà. Ṣùgbọ́n àwọn Haúsá yẹn gbowó orí. Àwọn Haúsá tó kàwé lọ́ máa dó síwájú TV tó máa sọ̀rọ̀. Ẹ máa róyìnbó ìmí ìbáfẹ́ máa tún gbà ṣé lè gba ilé ìjáde secondary school. Lè wà ní high post, gbogbo àwọn tó lọ sí school wọn ò rí iṣẹ́ ṣe náà.
Wọ́n gbé gbogbo position. Ìyẹn tẹ́ àtẹ̀ ní interest yẹn mọ́, ní tó bá wù ní kọ́ ṣe, ká ṣáà máa lọ.
That's what we are interested.
Gbogbo Yorùbá tó nílùú ọ̀ benefit. Àwọn wà ní Ghana bíbá yìí, sáà nǹkan tó ṣẹlẹ̀ ní Ghana bíbá yìí. Iná wà, 24 hours iná wà. Ọ̀nà wà. Ó lè jọ́ èèyàn lè jáde ní 1 o'clock. Kò fẹ́ lọ sẹ́niwẹ̀ tó bá wù ẹ́.
Moment, how many people have lived outside the country? Are you not tired? Are you not tired of being a slave in somebody else's land, even with all your passport, even all the enjoyment that we are enjoying? Are you not tired? Are you not tired? 35 years, 40 years, 6 years, 6 months. And then some people are still preparing to run away as well. Somebody said the country yesterday I've never had in my life before. Ó náà fẹ́ kúrò, ó níbi kó ti sún òun. Ìjà la fi ṣe gbogbo yẹn dà. Ẹja fẹ́ lómi láyè.
Kọ́wọn lọ́ba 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 kọ́ jọ torí àforí adé bẹ̀ wọ́n.
Ẹ ṣé gan ni.
Àárín wọn fín kó support wa ká lè gbélú lárugẹ.
All right. Ẹ ṣé gan ni torí àsìkò. I got a video I want to play. Let's hold on to the call for the time being. A very good afternoon. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. One thing I am interested in, one thing now, Yoruba nation, or whatever you want to call it, freedom. We will get this freedom with peace or without peace. Look, it's two ways around it. It's two ways around it. And those of you that think Nigeria will not break, hey, let me tell you one thing. Watch these eyes very well. Ṣé o rò pé ojú tèmi nìkan ló ń ṣẹ̀jẹ̀? Ojú àwọn tó ń ṣẹ̀jẹ̀ ó wà all over the world. Bàbá àgbàlagbà ó pè mí pé òun fẹ́ lọ gbébọn. Yes, ìyá àgbàlagbà sọ fún mi pé tẹ bá ló ti ready, one way ticket làwọn náà máa fi wálé. They are ready. So don't think that this is just a mere Facebook shouting. Nigeria is gone. It is gone forever and it is not going to survive. This particular one, Tagbenule, kò ní survive. Let's go straight, and I've got this video. Hold on to the calls. I won't pick calls for now, but let us hear this video that I'm sure some of you must have heard as well. Oh, sorry, I'm doing it from the wrong place. Gotta go back into.
Fi wá sẹ́rù ká fìmọ̀ ṣọ̀kan ọmọ Yorùbá. Ká má fẹ̀sìn ṣe láàrin ara wa. Yorùbá ló kó wa pọ̀, ẹja jọ ṣe òkọ́ bá Elédùwà kó lè bá wa ṣe. Ọmọ Odùduwà ó ti tó gẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa jà fómìnira. Káwọn amúnisìn yé fi wá ṣẹrú. Ká fìmọ̀ ṣọ̀kan ọmọ Yorùbá wa. Ká má fẹ̀sìn ṣe láàrin ara wa. Yorùbá ló kó wa pọ̀. Ẹja jọ ṣe òkọ́ Elédùwà kó lè bá wa ṣe. Ọmọ Odùduwà ó ti tó gẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa jà fómìnira. Káwọn amúnisìn yé fi wá ṣẹrú. Ká fìmọ̀ ṣọ̀kan ọmọ Yorùbá wa. Ká má fẹ̀sìn ṣe láàrin ara wa. Yorùbá ló kó wa pọ̀. Ẹja jọ ṣe òkọ́ Elédùwà kó lè bá wa ṣe.
Bá ń gbé wálẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa jà fómìnira káwọn amúnisìn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin.
We're going to listen to it a little bit. I will try to translate for the benefit of those of you that do not speak English. I will do that and let us hear it a little bit, and then I will come back to you. I've muted my mic, but I will unmute it when the time comes.
Sayyidina Muhammad sallallahu alayhi wa sallam. Ajá Sidikọ, Afa Ismail, Alájà Balikisu, ẹgbẹ́ wálẹ̀ yányá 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 yányá. Àà mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò ní gbogbo ibi tẹ́ bá wà lágbàńlá ayé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo kí gbogbo yín o. Gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo, bẹ́ẹ̀ ti mọ̀ mí, èmi ọmọ yín Alhaji Ibrahim Labaika Gausu Saman, Golden Son of Africa, Golden Son of Islam, Golden Son of Ìlọrí, Ayatullahi. Mo fi àsìkò yìí kí gbogbo yín wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Èyí tí mo gbé wálé ní yàtọ̀, èmi ẹ sábà sí lórí live, màá ṣe tí ń ṣe, màá post ẹ̀ ni. Àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí yìí, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Àwọn tí wọ́n kọ́kọ́ dé ojú òpó, alájà wa Fausiya tó Elégùsì láti kó, mo kí yín.
I really appreciate you. Tí n bá ní kí n máa kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé, yóò padà wá máa disturb àwọn ibi tí mo fẹ́ lọ direct. Gbogbo tí mo ní lórí ètò yìí ò ju 30 minutes lọ. Mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin lọ́ba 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 nílẹ̀ Yorùbá. Mo wá kí gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń gbé àṣẹ ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa tí mo fi tàpọ́nlé tàpọ́nlé dárúkọ wọn, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Inú mi dùn pé mi ìṣẹ̀ṣẹ̀ mọ́ dá sọ̀rọ̀ tiwọn náà. Ó láwọn orin tí mo fi kì wọ́n, tí mo dẹ̀ fi advice bàbá wa. Ọba tó gbé yín kalẹ̀, tó ṣàánú yín, ẹ̀yin náà kọ́, àánú Ọlọ́run lẹ rí gbà, bàbá Ọbásanjọ́. Ọlọ́run dákun mọ́sàbá wa lọ́rẹ̀ ẹ̀mí yín jù báyìí lọ. Pàápàá jùlọ ilẹ̀ Yorùbá yìí dọwọ́ yín kó tó di pé dàgbà tẹ́ dògbó, kò sí bá a ti lè wò ká pẹ́ láyé tó, gbogbo ó kú. Bàbá Ọbásanjọ́, kó tó di pé ẹ lo 100, ẹ lo gbogbo iye tọ́lọ̀ bá tún lẹ́ lò kẹ́ tó wá lọ tẹ́ fàwọ́ ọmọlẹ̀, ilẹ̀ Yorùbá yìí gbọ́dọ̀ dá lójú ẹ̀mí yín. Ọlọ́run jò dá lójú ẹ̀mí yín. La ilaha illallah. Kò sí ẹlẹ́yàmẹ̀yà,
At the moment, he's still doing a bit of introduction, but I will let him go into his conversation.
Mo kí gbogbo àwọn olóyè lóyè, àwọn bẹ́ẹ̀ tọ́lọ̀ tún gbéga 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 nílẹ̀ Yorùbá.
We're not going to listen to everything, then I'll come back again into the broadcast.
Bàbá wọn nífẹ̀ẹ́, bàbá tó sọ pé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní, bàbá wọn nífẹ̀ẹ́, kábíyèsí o. Mo sì kí bàbá wa, bàbá tó ṣe pé ń bẹnu ọlá, ń bẹnu ipò, tó sì tún ní respect, bàbá wa Aláàfin Ọ̀yọ́. Níjọ́ tí wọ́n ń kí bàbá wọn nífẹ̀ẹ́, bàbá tó wá ṣe báyìí, la ilaha illallah, orí mi wú, mo rẹ́kọ̀ọ́ kọ́ lára yín. Kábíyèsí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọlọ́mọṣàjà rẹ̀ mi yín pẹ́. Tí bá ní máa kà á lọ ọjọ́ lọ, ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ má pè mí sórí aago mi, ẹ má pè mí sórí aago mi, ẹ dákun. A ní jẹ́ kéèyàn pè lénìí, tábà tiẹ̀ pè á padà sọ nọ́mbà tẹ́ pè sí. Abẹ̀yìn lórúkọ Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn. Ẹ jẹ́ n sáré kí bàbá wa Akíntóyè, ẹ jẹ́ n kí àwọn kí n fi kanlẹ̀ látara bẹ́ẹ̀, kí n wá kí olóyè Chief Sunday Igboho, kí n kí yín. N tó jẹ́ kí n tún respect yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé bí mo ṣe bínú tó lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn, mo ní à olóyè, ẹ má dá sọ́rọ̀ ẹ̀sìn yìí mọ́. Èyí tọ́lọ̀ ti ṣe fún yín, ẹ dúró níbi tọ́lọ̀ ń ṣe fún yín òun tí gbogbo èèyàn sì ń retí kẹ́ ẹ mẹ́sì ayọ̀ bọ̀, ẹ má dá sí mọ́. Bàbá náà kò torí ọlá tó wà tòun bẹ́ẹ̀ mi ṣe bínú tó
Sign the petition on the poll. The link will be up there. If you have not signed the petition on the poll, please indicate so that we know whether you have signed it or not. We take a little bit from him and then we come back just to say that Oduduwa Nation, Yoruba people, has got nothing to do with religion. Let us fight for the freedom rather than asking for the bread.
Pè mí sí ogun tí ń dá sí kó sì má bàa bàjẹ́ náà lè fi ń sọ̀tún lè fi ń sòsì kí n má bàbí kan jẹ́. Ọ̀rọ̀ tiyín náà ní dàrú o, ọ̀rọ̀ tiyín náà ní dàrú. Mo sì dúpẹ́ àpẹẹrẹ tẹ́ ṣe wá lórí torí Ìsìlámù dé yìí. Mo dúpẹ́ làkó dínú kún wálìyẹ dín kẹ́sì tiwọn kó máa jẹ́ tiwọn, kí tiwa náà kó máa jẹ́ tiwọn, kí tiwa náà máa jẹ́ tiwa. Lónìí mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo àgbálá ayé tẹ́ bá wà. Èmi fi àsìkò yìí sọ fún yín, ọmọ Ìlọrin lèmi, Yorùbá Ìlọrin ni mí. Ọlọ́run sì kó o pé fún mi, ìyá tó bí mi Fúlàní ni, ẹ̀rọ Ọlọ́run. Àmọ́ lónìí nílẹ̀ Yorùbá lẹ́nìí, èmi èso ọmọ àlè. Wọ́n bá béèrè pé ìran wo ni mí, ìran Yorùbá ni mí. Mo kàn fẹ́ gba gbogbo Yorùbá nímọ̀ràn ni ní gbogbo ìlú tẹ́ bá wà lágbàńlá ayé. Ọkùnrin kan fi àwọn ọmọ rẹ̀ hàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìbẹ́ẹ̀ta ni àwọn ọmọ rẹ̀. BBC Yorùbá ló gbé. Ìbẹ́ẹ̀ta làwọn ọmọ rẹ̀. Yín wá ń train àwọn ọmọ rẹ̀ pẹ̀lú èdè Yorùbá. Gbogbo nǹkan Yorùbá náà ti fẹ́ mọ̀ tán. Ní dídìrín ẹlòmíì ti ń bẹ ńlé tọmọ rẹ̀ ò gbọ́ Yorùbá mọ́. Obìnrin yẹn, òyìnbó yẹn náà wá appreciate ọkọ ẹ̀. Kódà ọkùnrin òun kò tún change intonation ẹ̀ bí ṣe ń sọ̀rọ̀ èdè ìlú ẹ̀. Ó fẹ́ máa hàn ní èdè máa yẹn bíi pé sẹ́yìn àbí bí Ọ̀yọ́ nǹkan kan ni. Àwọn ọmọ yẹn náà tí wọ́n ń gbádùn Yorùbá náà, inú ìyàwó rẹ̀ náà wọ́n ń dùn, ó lóun appreciate culture Yorùbá. Yorùbá yìí làwọn kan wá mú hẹlẹhẹlẹ. Ẹ̀sìn yàtọ̀ sí ẹ̀dá tọ́lọ̀ ń dá ìlú kọ̀ọ̀kan àti ìran kọ̀ọ̀kan tọ́lọ̀ ń dá. Ìfẹ́ káwọn èèyàn máa dà pọ̀ o. Abẹ́yìn lórúkọ Ọlọ́run àtàná Muhammad, ẹ̀ má dà pọ̀.
Lórí ọ̀rọ̀ Yorùbá ni mo fẹ́ sọ lénìí. Ìwọ tó ń gbọ́ mi lé, ǹjẹ́ tán bá béèrè lọ́wọ́ rẹ pé ibo ni ìran rẹ, ń bo ló ti wá? Èmi làbẹ́kà tẹ̀ ń wo yìí, mo mọ ìran mi, kódà mo mú kọ bàbá mi délẹ̀ karùn-ún ní generation karùn-ún, mo mọ̀ ọ́n. Kóńkálukú náà lọ ṣe investigation, ibo náà ti bí i, kí lórí kì í lé yín, kí lẹ̀ máa ń ṣe ń lé yín, tí ó sì ní tako ẹ̀sìn tó bá wà, bóyá Kìrìsìtẹ́nì ni ọ́ àbí mùsùlùmí ni ọ́. Àwọn tọ́lọ́ sì kẹ́sà àbáláyé lọ́wọ́ tó kólé wọn lé lọ́wọ́ náà, ẹ má jà fẹ̀sìn da ayé rú, káwọn náà dúó. Tó bá dijọ́ gbéra kíámọ́ náà ni ó sì dájọ́ yìí ni tí mo fẹ́ kí gbogbo wa dì múlẹ̀ nínú. Ṣùgbọ́n ká tó máa lọ, dákun, orin tí à ń gbọ́ ni tó bá ń gbé sókè káwọn aráalé kí wọ́n gbádùn rẹ̀ díẹ̀ sí kó tó di pé ìmọ̀ bẹ́tò lọ. Nígbà tí ẹ̀ ń ṣètò bí a ṣe gbọ́ orin lọ́wọ́, mo ń fi àsìkò yìí kí gbogbo ọmọ Oòduà káàárọ̀ òjíire. Ẹ dákẹ́, má pè mí sí orí láyìn nísìnyí, ń padà máa pè, ń padà ní káwọn èèyàn máa pè.
Ká má fẹ̀sìn ṣe láàrin ara wa, Yorùbá ló kó wa pọ̀, ẹja jọṣe òkọ́ bá Elédùwà kó lè bá wa ṣe.
Ọmọ Odùduwà, ó ti tó gẹ́, ẹ jẹ́ kí gbogbo wa jà fómìnira.
Káwọn amúnisìn yé fi wá ṣẹrú, ká fìmọ̀ ṣọ̀kan ọmọ Yorùbá wa, ká má fẹ̀sìn ṣe láàrin ara wa.
Yorùbá ló kó wa pọ̀.
Ẹja jọṣe òkọ́
I'm going to pause this for the time being. And we come back to that. I believe we've been able to gain a bit of understanding. We have debated it here, we have said it so many times that fighting for Yoruba nation is not something you will mix up with religion. We are not against any religion, whether the Christian, the Muslim, or the traditional one. I say good afternoon to all our Biafra that are in the house. I have always said I'm a proud Yoruba man. This platform is fully for the Yoruba people, but we appreciate you for being here. But you will not disrespect the people on this thread. We see something that is not right, we would block you. It's as simple as that. As you are fighting for the freedom, we are fighting our own freedom. I know some of you will say, "Oh, now Yoruba people are ready." That is our own problem, not your problem. But if I see anything that we believe that is not meant as an inflammatory comment, the only thing is you will not see yourself on the channel again and you'll be wondering why. We respect you, but make sure you respect my people. They will speak our language at interval when they call. That is our language. The language I am speaking now is a foreign language. And that is the language that kept us into this mess. And we are going to destroy that mess so that I am not giving it to the next generation. With some Yoruba or not, some Yorubas are already organizing a flipping, I don't want to use the F word. I want to be very careful with my saying because I know we have a lot of, not just intellectual. I respect all our children that are following this conversation. Some Yorubas, àwọn Yorùbá kan wọ́n ti ń ṣètò bá ṣe fẹ́ ṣe 60 years anniversary. Useless people. A very good afternoon. Ẹ jọ̀ọ́, tó bá ti pè, ẹ bá wa mute tẹ̀yìn yẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, sorry, I don't speak Yoruba.
Okay, all right, go ahead.
How are you?
All right, Jocelyn.
It's
All right, sorry. How are you doing? All right. I just realized your voice. How are you?
Hi.
I'm very good. Good.
Thank you. I'm very well. I wonder for the job you're doing. Though it's been a while, I was on 30-day ban from Facebook because of
Yeah, I know. Oh, mine is about almost something like almost 60 days. That's why I've got this page. Olayomi Koiki cannot do a live. I mean, I'm allowed to do comment now, but I can't do a live streaming. I think I still have about a couple of days or so before I'm allowed to do live streaming.
Yes.
Don't worry, we will deal with them when we get Biafra and we get Oduduwa Nation. So we shouldn't worry. Yeah.
Yeah, it's a shame. It's a shame this is happening.
I still have 6 days. I'm just check it now. Yeah, we'll deal with them. Just leave that for now.
Yeah.
Yeah, go ahead.
Okay, I just want to quickly say something regarding the people back home. Okay, because what I realize is they've seen the weakness of everyone in Nigeria, which is the fear. The fear has been embedded so much into every one of us. Everybody is so scared. Because I heard that Obasanjo already left the country like 6 or 7 months ago.
Yeah, he's somewhere. He's not in Nigeria at the moment. Yeah, Yeah, he's probably smelling some potato coming.
Other ones. Yeah, leaving the poor ones behind.
That's what they do.
Yes, and the poor ones are actually looking for a way to exit, to also run away from the country. Now, what we are saying is, They said they need to snap out of the fear. You're running to it. We are all outside the country, yes. We are forced to actually leave because when I was back home, I got a job. It wasn't paying my bills. It was like, I was like, I got fed up. I had to leave. I had to find my way out of that country. But we cannot all be running away from it. Right now, it's actually at a tipping point, and it's going to explode very soon. So if the youth are still very scared of facing their demons, then I wonder what will happen, because they shouldn't expect the people outside to come back and do the fighting.
Oh, yes. No doubt about that.
Because the country we are running to, people fought for it.
Oh, yes.
And they made it what it We are all
There was bloodshed in this country, in this UK. I'm sure there were more than enough bloodshed before I am enjoying what I'm enjoying now.
Yes, but they said, "Ah, why don't you come back and do it? Why don't you come back and lead?" But when the person comes back to lead, what happens? They sell the person out. They sabotage the person. So the thing is, if they can snap out of this fear, face their demons, honestly, because if the military men or the policemen or the people in uniform comes to attack, how many will they kill?
How many people
How many will they kill? It's just that somebody God destined each and every one of us on a particular role to play. Some will be a sacrificial lamb. Honestly, blood is going to they're going to shed blood.
Oh yeah, there's no doubt about that.
There are people meant for that. Not everyone. But they say, "No, I don't want to die. I don't want to die." Like, go out there. But if you don't want to die, they're still killing you on daily basis. Systematic cleansing of the people, of the indigenous people of that land. So if you don't face them, they will still come to kill you. So it's better there is a face off, then the international community will come in, or rather everybody will keep quiet, and then they take all of us unawares, and then they take over our land. We cannot all be running away. We cannot all be running away. The guys, they really need to snap out of the fear embedded in them. And the annoying part is they use our people from the southern part of the nation to do this evil act. The other day, I saw a young boy who were just protesting against the high in electricity tariff, and he was maltreated.
Oh yeah, probably killed.
He was maltreated for what? For speaking up. The people in uniform that were supposed to make sure that they have a peaceful protest. No, rather they subject them to inhuman treatment. That is wrong. We are asking for a new nation whereby you hold people accountable of whatever they do. In Nigeria, you cannot hold anyone accountable. Yesterday, Mr. Frank was showing a video of money that was stolen.
Oh yeah, I saw that as well. It's crazy.
The whole,
Yeah, it's really crazy. Yeah, sad.
Was not like that. The money was not used for anything.
Yeah, wastage.
So how can you be so comfortable in that place and you said you're okay having three square meal every day? That is not a life.
Yeah, it's not a life.
That is not a life. That is not a life. They all need to get this into their thick skull. Let them think outside of the box. Let them snap out of the fear and face their demons. Otherwise, I don't know who is going to do it. Somebody will have to do it for others to live.
No, no, oh, no, no. They're gonna have to break that fear. You're right. They have to break that fear.
They have to.
Without breaking that fear, that they will be trapped in that same entrapment, like the cage behind me, just like the cage, like the cage behind me.
And this is just You're right. Thank Yeah, we are happy now.
All right.
We are happy now that the Oduduwans are speaking out.
Oh yes, they're not going back.
Everybody's just like speaking out.
We are now on a get.
We want the freedom. We are not about religious, fighting against a religion.
Yeah, they're not nothing more than that.
No, we only want the freedom of worship, freedom of speech.
No. Freedom.
Whereby when you go to your house, you're happy, you're free, you're not scared of anyone coming to invade your place. That is not what you're asking for.
You're right. You're quite right. You're quite right.
We well done. Thank you so much. And have a great day.
Thank you very much, Jocelyn. And it's good to hear from you again. It's been a while. I know we see you on Sunday during the sermon on Mayegun's page.
Yeah, it's been a
Okay, I think she's there.
Yes.
All right. Okay, she's still there. All right.
Yes, thank you.
Have a very good afternoon.
All right. You have a nice day.
Bye for now. You too. All right, let's go straight to the next caller. Your name and you're calling from, please. Good afternoon and welcome to the show.
Yeah, how are you, my brother?
I'm very good. You're listening to yourself, and that could be interference. You see, you got to mute it down all the way through.
Yes, I'm trying to turn it off now. Hold on one second.
No, you should have done that before you call, you see.
Okay. All right. How are you?
I'm very good. Go ahead.
Okay. We really thank you for all your efforts.
No, we thank ourselves.
Okay. For me, I would like to speak in our diet.
That's fine. Yeah. Okay.
I'm calling from US. My brother, mi ò bí mo ti fẹ́ mú ọ̀rọ̀ ìbẹ̀ sí kíákíá torí àwọn ẹlòmíì tó fẹ́ pè wọlé.
Mo believe pé unity tó sọnù láàrin wa yẹn ló yẹ ká sì lọ wá. Unity yẹn tí ò bá tíì sí ńbẹ̀, ìjà tá a fẹ́ jà yìí, ìjà gidi ni. Ṣùgbọ́n ká kọ́ lọ wá unity ibi tí unity sọnù sí, ká lọ wá. Náà mo kàn fẹ́ rán wáyé létí ní brother mi. Èpè tí Awólọ́wọ̀ ṣẹ́ sílẹ̀, ó sì ń jà wá o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo rí pé ẹ ti rí picture mi lọ́wọ́. Mo lọ bá Gani Adams kí tó kúrò ní 2018 nígbà tí mo lọ sí Nàìjíríà. Ó dẹ̀ nìkan tí mo bá wọn sọ lórí ọ̀rọ̀ èpè tí Awólọ́wọ̀ ṣẹ́. Pé tí àbá tí ìwà bá ṣe máa wọ èpè yẹn kúrò, inú mi dùn pé ẹ máa ń mention ìṣẹ̀ṣe. A lè pa ìṣẹ̀ṣe tì o. Èpè tí Awólọ́wọ̀ ṣẹ́ yẹn, tí wọ́n bá kì í mú kúrò, à ń tọ́ra wa ní o. Ó ní tá a bá pé méjì, tá a bá pé mẹ́ta, tá a bá lọ ṣe meeting, ìkànnú wa máa gbé meeting yẹn, máa lọ máa fi jẹun ni. Láàrin Adépọ̀jù sì wà láyé, kò tí kú, ó fi ṣe record. Mo dẹ̀ bá ṣe Gani Adams sọ̀rọ̀ nígbà yẹn pé kí la lè ṣe tí wọ́n bá pòkú gbogbo ara ìyá fọ́hùn, káwá bá ṣe máa bẹ bàbá yìí kó jìbù rẹ̀ kọ́ńkọ́ rí ìpè yẹn kó lórí wa. Unity ò sí láàrin àwa Yorùbá, òun ló ń dà wá láàlẹ̀. Ẹ mo pèsè orí program brother mi kan, excuse me, ní ọjọ́ Monday. Mo ní kí la lè ṣe tá a máa fi mú Tinubu àti Ọbásanjọ́, tá a máa fi mú wọn papọ̀ sójú kan, táwọn méjì bá lè ṣe meeting tán pẹ̀lú àwọn ọba wa bíi márùn-ún, àwọn paramount ruler gidi, tí ì ṣe àwọn ọba fake o, torí fake ti pọ̀jù náà àwọn ọba wa ń sìn. Ọ̀pá wọn lásán àbí ká dé orí wọn lásán, ó tó búra. Ṣùgbọ́n gbogbo kìnìyàn á ti sọnù. Àmì pure Muslim o, aláàjì ni mo dẹ̀ kí lójoojúmọ́. Ṣùgbọ́n ká padà lọ sí ìṣẹ̀ṣe tí àwọn bàbá wa fi tán fi dálẹ̀ Yorùbá. Oòduà tá à ń sọ yìí, ó ní bóòdùà ṣe débì, ó ní bó ṣe dé láyé. Pẹ̀lú gbogbo kìnìyàn yìí á ti gbé ní sẹ́gbẹ̀ẹ́. Mo sì máa pè ẹ́ tá a máa jọ sọ in private ni. Ibi tèmi ń rí wípé ó yẹ kán lọ mú ọ̀rọ̀ yìí nìyẹn. Kán lọ mú lóṣèlú. Bàbá olówó ti ṣẹ́ ìpè sílẹ̀, ìpè yẹn dẹ̀ ń jà wá, ó ń jà wá gidi. Tèmi àti bájọ ṣe meeting sìn, kò sí nǹkan ẹ máa trigger mi ọ̀kú trigger wọ̀ fúnra rẹ̀, a máa gbèbọ̀dì tàbá ti rówó. Òun sì mò ń wo program kan sì, àwọn Ìgbọ́kọ̀yà, àwọn yẹn tún sọ pé kí ló ń jẹ́ October 1st. Tó yẹ káwọn yẹn tún jáde, àwọn gidi Yorùbá, wọ́n tún wá máa sọ orúkọ báyẹn pé kí ló ń jẹ́ October 1st. Look at that. Àwọn Haúsá tá à ń sọ yìí, àwọn ò kí ń bára wọn jà náà, wọn ò ń bára wọn jà. Àwọn Yorùbá yìí la máa ń bára wa jà. That unity yẹn la need, my brother. So kí n lè fẹ́ lèmi láàyè Ọlọ́run àdúgbò fún yín ṣe.
Thank you very much. A very good contribution. Once again, a very good afternoon. I don't know how long you have stayed outside Nigeria, but I've been away for over 2 decades. Ó ti pé over 2 decades. In the next couple of days. Nigeria is not a country. It's just a geographic expression. Forget about all these people speaking big, big grammar. The world has opportunity now that everybody is crying out loud. Nigeria was not as powerful as Soviet Union. 29 years ago precisely, Soviet Union went down. As at January of that year, nobody knew that Soviet Union was going down. Nigeria is going down. And that peaceful rally will go ahead. If they like, let them go and import more jihadists and put uniform into them. We are ready. You see them created a lot of mess, and they're now crying against each one of them. Obasanjo, Buhari, or Nigeria as a failed state. So Obasanjo just knew that Nigeria is a failed state. They all knew that the only way out is everybody to separate. But they were trying to patch it, patch it, patch it, patch it. Now, all those patching is literally losing. Go ahead.
Ẹ káàkiri gbogbo ilé o, this is Olúwatóbi láti ọ̀rọ̀ mi kò pọ̀, ó dẹ̀ kí sọ́nà mẹ́ta bọ̀, ẹ jẹ́ kí n mú kéékèèké. Gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí ọkùnrin àyẹ̀ ṣe sọ fún tó pè láti Nàìjíríà. Ẹ wọ bàbá, kò sí anybody pé ìjà, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Ìpè ò já anybody, everybody kàn ṣe nǹkan tó fẹ́. So let us leave that side of it.
Then the second side of it is that àwọn bàbá tẹ̀ ń pè é, Tinubu, Ọbásanjọ́, those people are failures, wọ́n ti fail wa. We don't need them. We don't need them. Láì títa wa, èyí tó kù ta fẹ́ lò àtàwọn ọmọ wa, òun là ń jà fún sí. Those people, dey live their life, wọ́n ti fix àwọn ọmọ wọn up. Then what do you need them for? Okay, èèyàn kan ló ti sọ̀rọ̀ sí recently, I mean, there was just two, three callers ago, pé Ọbásanjọ́ sínú Nàìjíríà mọ́. What do you expect? Kí lè fẹ́ kó ṣe? He has lived his life now, he wants to enjoy the little, I mean, a little more, kó tó di kó lọ ni. Then ẹ bá pe Abiola, I mean, oh, sorry, Abiola, mo pe, oh, Tinubu and the Ọbásanjọ́ kan wá sọ, kan wá speak power in our 40s. I go make any sense, baba. I'm sorry. We don't need those people. And àwọn ọba náà, we don't need them because wọ́n ti fail, they are failures. All of them are bunch of failures. Àwa la need láti face nǹkan tá a fẹ́ face. Ká jẹ jà fún nǹkan tá a fẹ́ jà fún. That is my second point. Ọ̀nà kẹta tó lọ tọrọ mi pín sí October 1st, ẹ má jẹ́ ká digress. Ẹ má jẹ́ ká digress. Sorry.
All right.
Because tí anything bá ṣẹlẹ̀ sí any southerner in Nigeria ní October 1st, let them forget it. The whole Nigerian embassy in the whole world, a máa mess wọn up. Ẹni èmi, mo gbé far from Rome, wọ́n máa dé Rome. Máa lead ẹ̀. A máa nà wọ́n jáde nínú embassy ẹ̀. We shut it down. Italian government, anybody tó bá ní kó Nàìjíríà tó ń bá wọn ṣe, let them come and gbogbo wájọ níwèé lọ́wọ́ ní jẹ́ ká sáré wọn jọ tún wèrè lẹ̀ fúnra wa nínú Rome bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá wèrè o.
All right, thank you very much. That is Oluwatobi all the way from Italy. Let's go back to that. Okay, I believe we have another caller. Let's go straight to that caller. Hello, caller.
Hello.
Yeah, go ahead. Your name, where you calling from?
Yes, láti Ireland.
Ẹgbẹ́ranlẹ̀.
Mo sọ̀rọ̀ lánàá, I mean last week. Nípa nǹkan tá à ń sọ yìí, torí ó tiẹ̀ ti ń sún, ó ti nípa ọ̀rọ̀ Nàìjíríà mi. Àwọn choice ta lè máa lò àkọ́kọ́ ni. Gbogbo tá a bá ń sọ̀rọ̀ Amẹ́ríkà, tá a ń sọ̀rọ̀ UK nǹkan kan, àwọn èèyàn kú, òun làwa ń jókòó láti jókòó báyìí. Now tá a bá ń dúró, tá gbogbo war tá a bá ń sọ, tá war tá a bá ń sọ wípé à ń lọ war, àwa tá a jáde, àwọn tó ń kọ́ ìlú country tó ń kọ́ tó bá kọ́ lọ, sorry, mo ṣe ń sọ̀rọ̀ ní ìjọ, ẹ má bínú. Tí wọ́n bá bẹ̀rẹ̀ war báyìí, wọn kì í bẹ̀rẹ̀ láti ìlú tí wọ́n bá ti bẹ̀rẹ̀ war. Àwa gangan máa padà síbẹ̀ yẹn. Bí mo ṣe máa ń sọ. Èmi dẹ̀ ready. Èmi o, mo ṣe máa ń sọ. Torí ibi táwa ń bì, àwọn kan kú ni.
Bẹ́ẹ̀ni, sacrifice ni. Some people have to sacrifice for the next generation to live now.
Tí àwọn tó wà Nàìjíríà tó dà sọ pé àwọn ò ready. Well, bóyá another choice ní pé káwọn máa send owó sí Nàìjíríà mọ́. Ṣé bí owó tí wọ́n tán waste, tí wọ́n fi sí, tí wọ́n lè sọ fún ọ̀rọ̀ owó nǹkan kan. Bẹ́ẹ̀ tá a bá send owó mọ́, wọ́n bá ṣe láìpẹ́ wọn.
Orí wọn á pé.
Ó tọrọ ni. Torí èmi ò lè máa ṣe ní ṣe kí n máa ṣiṣẹ́ fún yàn.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ní life tèmi náà. Tó dábàá lè help ara wa. Problem tí wọ́n nìyẹn gbà yẹn o. Nǹkan tó ń bá sọ nìyẹn.
All right. Thank you very much for that caller. Let's take another. Okay. Let's go straight to once again a very good afternoon. We're talking more about the rally. Our focus is the rally that is coming up on the 1st of October inside location 9.
Ló wọ́rọ̀ mi, ẹ kú ètò.
Ẹgbẹ́ranlẹ̀.
Ẹ ṣeun tí ẹ jẹ́ kó rọ̀ yín, kó rẹ̀ yín jàre, sorry. Ọ̀rọ̀ mi ò pọ̀ bí ò ṣe pé ọ̀rọ̀ tí caller yẹn sọ láti bẹ̀rẹ̀ ni tí wọ́n pè kan tó di pé àwọn bàbá méjì yẹn pè, tí wọ́n sọ̀rọ̀ nípa ìpè tí Awólọ́wọ̀ ṣẹ́. Ẹ̀yin èèyàn mi, ibi tí ìwádìí dé, òótọ́ lè pè yẹn o, ìpè Awólọ́wọ̀ yẹn. Nǹkan ẹyọ kan tí mo rí wípé gbogbo wa lè ṣe, tí a dẹ̀ ti ṣèwádìí náà lé lórí ọ̀rọ̀ ìpè Awólọ́wọ̀ yẹn ni wípé Awólọ́wọ̀ ò ṣépè fún gbogbo ọmọ Yorùbá o, ẹ má dáadáa pọ̀. Awólọ́wọ̀ ṣépè fún àwọn tí ó da òun nígbà yẹn. Àwọn tó wá da Awólọ́wọ̀ yìí, wọ́n sì wà láyé, wọ́n sì wà láàyè, wọ́n wà láàárín wa. Àwọn gangan ni tí wọn ò bá kú, a ò ní rọ́nà lọ. Gbogbo wọn pátápátá wọ́n gbọ́dọ̀ kú pátá porogodo, wọ́n dẹ̀ mọ́ra wọn, a dẹ̀ mọ̀ míì nínú wọn. So nǹkan tá a máa máa ṣe àwa ọmọ Yorùbá tá a bá ti jí lówùúrọ̀ ni wípé àwa tá a jóbìnrin, àwa tá a jọkùnrin, ẹ jẹ́ ká máa ṣépè fún wọn pé gbogbo àwọn tí Awólọ́wọ̀ ṣépè fún kó tó di wípé ó ṣe bí ọmọkùnrin, àwọn tó sún bàbá yẹn débi ikú, tó dẹ̀ ṣépè fún wọn kó tó di pé ó para ẹ̀, kó tó di pé ó ṣe bí ọkùnrin, àwọn yẹn ni kí wọ́n kú ikú gbígbóná láìkú kan, kí gbogbo wọn kú dànù ká lè rọ́nà lọ. Mo fẹ́ kí àwa obìnrin, gbogbo nǹkan tá a fi ń jóbìnrin pátá, ká fi ṣépè fún wọn. Àwa tá a jẹ́ ọkùnrin, gbogbo nǹkan tá a fi ń jẹ́ ọkùnrin pátá, obìnrin ní agbára, ọkùnrin náà lágbára, ká fi ṣépè fún wọn. Àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, tá a jẹ́ olórìṣà, tá a jẹ́ babaláwo, tá a bá ti ń jí láàárọ̀ kùtùkùtù, tá a ti ń ṣe àdúrà nídìí gbogbo àwọn òòṣà wa, ká máa sọ fún wọn wípé gbogbo àwọn tí Awólọ́wọ̀ ṣépè fún láyé nígbà tó wà láyé. Ikú gbóná ni kí gbogbo wọn kú dànù bí bàbá yẹn ṣe kú, káwa lè rọ́nà lọ. Kì í ṣe gbogbo wa ni bàbá ṣépè fún. Àwọn ọ̀dàlẹ̀ tán dà á ṣẹ̀dẹ̀ mọ̀ tí àwọn ọ̀dàlẹ̀ yìí tí wọn ò bá kú tán, wọ́n tún sì máa máa dalẹ̀ wa ni wípé wọ́n dalẹ̀ bàbá lójú ikú. Kí gbogbo wọn kú pátápátá. A ò mọ̀ wọ́n, àwọn onílẹ̀ mọ̀ wọ́n. A ò mọ̀ wọ́n, Olódùmarè mọ̀ wọ́n. A ò mọ̀ wọ́n, ilẹ̀ àfọkọ́yẹrí alápòòlì ó mọ̀ wọ́n. Kí gbogbo wọn kú bájá ṣe ń kú tòun tògbóró inú ẹ̀, kí gbogbo wọn dẹran ògún, kí gbogbo wọn máa lọ, torí ooru wíwà láàyè wọn ó mú àwa, ó mú àwọn ọmọ tá àti ìbí. Mi ò rí jù bẹ́ẹ̀ lọ fún explanation tí bàbá wa yẹn sọ.
Ẹ ṣé gan ni, bàbá wa Òṣàtọ́lá.
Ó ti ṣeé ṣe fún wa o. Ẹ má jẹ́ ká sọ wípé kí gbogbo wa kí a máa sọ wípé àwọn kan kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. A tó láti gbèjà ara wa o. A lè fẹ́ràn dídí ṣán ológbò o. Ẹran dídí ò ṣe fi ṣán ológbò. A lè fi ẹjọ́ ìkà sun ìkà o. Wọn ò yàtọ̀ síra wọn o. Ìkọ̀kan náà ni wọn o. Ìgbà tí ìyà yìí bá kárí pátápátá, ẹ máa rí wípé ní kálukú ẹ máa àwọn tó ń pariwo ẹ jàgàbá ni o, jàgàbá, àwọn gan ló máa lẹ̀ kó pa jàgàbá ni wọn. Àwọn tí wọ́n gbẹ́ léyín, àwọn náà ló máa padà fi eyín tí wọ́n gbẹ́ wọn gé wọn jẹ. Nítorí pé nígbà ayé bàbá Awólọ́wọ̀, Awólọ́wọ̀ náà gbẹ́ àwọn kan léyín, ó dẹ̀ fi eyín yẹn, ó dẹ̀ fi gé wọn jẹ. So therefore, fúnra wọn náà ló máa fúnra wọn lóògùn jẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà bá wọn fi èpè tọ́ tiẹ̀ kó lè tètè yá fún wọn, kó lè tètè dojúkọra wọn, kó lè tètè kú. In any way tí wọ́n bá máa gbà kú, kó ṣàkú ni. Ẹ ṣeun.
All right, that is Oshatola. Thank you very much. Let's go straight to our next caller. Good afternoon. Orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá.
Orúkọ mi ni Ibrahim Lawal láti Nàìjíríà.
Láti Nàìjíríà. Báwo ni Nàìjíríà? Apá abo ní Nàìjíríà? Ṣé Èkó ni àbí ìlú lẹ́wà?
Èkó. Èkó.
Èkó, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀.
Nǹkan tí èmi rí sórí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé tí bá irú ìgbésẹ̀ tó gbé yìí sí, ó ti ń ṣòro àti mọ àwọn tó jọ̀tá báyìí, ẹ̀rẹ̀ tí mọ àwọn tó jọ màlẹ́ Yorùbá.
Àgbọ́yé.
So a ti mọ àwọn tó yẹ pé a máa ní láti face. Èmi ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ pé kí ni a sì máa bára kó nǹkan nulẹ̀ náà ká tó lọ sókè.
Bẹ́ẹ̀ni.
Because àwọn tí ilé ló ń pe olè wájà báyìí sìn.
Òun ni o.
Ẹ wo oríṣiríṣi ẹgbẹ́ tó wá ń yọjú sí, gbogbo àwọn ẹgbẹ́ tó ń jàjà kí ni àárín wọn tẹ́lẹ̀ o. Ó wá di pé at the point of tàbí achieve success, àwọn wèrè kan wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí give statement kan pé àwọn ní original Àgbẹ̀kọ̀yà, àwọn wà lẹ́kọ̀ọ́, àwọn ṣe kinní kan, àwọn kan ní exist. Sunday Igboho, Ààrẹ Gani Adams, Pé ó ń ṣe, ó ń rí àwọn kan fín, ó sọ pé kẹ́nìkan lọ túbá lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n ti dé pẹ̀lú ète wọn nìyẹn o. Nǹkan tó fà á táwọn èèyàn tí àwọn èèyàn ṣe ń sá lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lélẹ̀ pé ẹ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ ń sin at the end of the day, àwọn kan máa lọ gbowó, máa tà yín náà ni. Àwọn tá a ti rí gbàgbọ́ ni ká fèsì báyìí sìn, ká kó bára kó nílé náà. Ká tó ká bára kó nílé, because tá a bá ṣe bẹ́ẹ̀, àwọn náà máa lọ sọ lókè pé àwọn jàǹdùkú ní o. Ẹgbọ́n kan táwọn báyìí ti ń sọ pé àwọn máa lọ, àwọn ti fẹjọ́ sọ agbófinró pé tó bá jáde pé nǹkan tó bá tọ́ kan ṣe fún wọn nínú ìlú kan náà tájọ wáyé o, tàbí sọ pé àjọ ń sèdè kan náà. Àwọn ẹ̀yẹ gangan ní ká fèsì èpè burúkú. Gbogbo ẹni tó bá lépè lọ́wọ́ tó ní tí ìfẹ́ Yorùbá wà lọ́kẹ̀, kó máa ṣe fún wọn burúkú burúkú láàárọ̀ láàárọ̀, tọmọtọmọ. Àwọn tó náà ní kúrò lóko ẹrú. Àwọn la ní láti face, brother mi. Lóòótọ́ ẹ̀rù tí ń bà wọ́n yẹn lókè sí, ẹ̀rù tí ń bà wọ́n, àwọn kan fún wọn ní fọkànbalẹ̀, ń sáré ẹ̀ síbi, ẹ má worry, ẹ ṣáà fún wa ní sójà, àwọn bá ṣe máa dín pẹ̀lú wọn. Yorùbá lẹ rí yẹn o. Àwọn ọmọ àlè Yorùbá àbọ̀ á pọ̀ jù wọ́n lọ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, á pọ̀ jù wọ́n lọ. Àwa tá a nífẹ̀ẹ́ kínní yìí á pọ̀ jù wọ́n lọ. Wọ́n ò lè bá àwọn mẹ́jọ kò lè kóra sí yàrá kan kó máa tẹ́sí wọn nù yàrá kan pé nǹkan kò ní ṣẹlẹ̀. Mẹ́wàá máa ṣẹlẹ̀.
Mẹ́wàá máa ṣẹlẹ̀.
Àwọn ọmọ ẹgbẹ́ ọmọ wọn ládẹ̀ máa bẹ̀rẹ̀ sí kó máa fèsì lọ.
Mẹ́wàá máa ṣẹlẹ̀.
Yes, mẹ́wàá máa ṣẹlẹ̀. A máa jàjánú lé gidi. A máa lọ ká àwọn ọmọlé orí wọn ti yí dànù. Àwọn yẹn gangan la máa ní láti fèsì láti àti mọ̀ wọn wọ́n ṣe ń jáde sínú wájú kan tí ń jáde láti fojú wọn. Àwọn tó ti ń ṣe wàhálà kiri láti ọjọ́ yìí, tó ti ń ṣe wàhálà yìí, tó ti ń ṣe wàhálà, tó ti ń ṣe ìdààmú lórí ẹ̀. Nígbà tó ní bàbá jáde tó lè ààrẹ gbogbo wọn, Sunday Igboho tó gbọ́ ṣe kiri wọ́n tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ àti wò pé à kí ni láti wò lọ́ọ̀kan yà, àwọn wèrè kan wá jáde, wọ́n sọ pé àwọn ní original Àgbẹ̀kọ̀yà, àwọn ni, àwọn kan ní fake. Ilé láti máa bẹ̀rẹ̀ problem. Àwọn tó ẹ máa kó orúkọ wọn láti ibẹ̀ yẹn, ìtẹ̀wà lọ́wọ́, ẹ máa kó orúkọ wọn fún àtẹwà lé àwọn báyìí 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 báyìí, àwọn táwọn nínú ọmọ wọn bọ̀, ẹ tún máa kó gbogbo àgbáyé mọ̀ wọn pé terrorist ni wọ́n, àwọn wèrè. Ẹ kó ètò.
Ẹ ṣé gan ni.
À ń bá yín lọ.
Thank you very much. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wa ní location 9 tí a mọ̀ sí Nàìjíríà. They're spending a lot of money on the data, but we appreciate their time with us. But very soon, Nigeria will go down and then we will all have a better life. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹni tó ń pè wá, orúkọ yín, bo lẹ ti ń pè?
Orúkọ mi ni Olúwaṣeun Tèmítáyọ̀.
Ẹgbẹ́rálẹ̀ bàbá. Ibo lẹ ti
Láti Mauritius.
Mauritius. Wow, ẹgbẹ́rálẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Thank you for joining us.
Ah, yes, odò ó gbè wá o.
Àṣẹ Èdùmàrè o.
Ah, ṣe rí ìgbà tí mo ti gbogbo ìgbésẹ̀ àtàwọn ìgbésẹ̀ tí àwọn ọ̀dọ́ ń gbé lórí ọ̀rọ̀ Oòduà yìí, inú mi dùn sí gan-an. Mo wò láti ìgbà tí mo ti wà ní ilẹ̀ Yorùbá, ìgbà tó ti bí mi, mo wo nǹkan tí mo benefit ní government, mi ò rí. Ẹ sà, mi ò rí, mi ò tàn yín. Primary school mo sanwó school fees mi, secondary school mo sanwó school fees mi. Gbogbo nǹkan tí mo fi ṣe títí títí títí, àtúnkàwé tán, òfo náà ni. Àwọn bàbá wa tó tún jẹ́ bàbá wa, àwọn bàbá tó jẹ́ pé wọ́n tún ṣe àwọn pensioners. Bàbá mi was a pensioner, ó tún ṣe pensioner, ó tún di pé wọ́n tún sàríàs, ó tún àwọn gbèrè ní wọn nínú wọn ní àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, wọ́n kówó jẹ, wọ́n tún adjourn case, adjourn case. Ìjọ wọn lẹ fi àtẹ̀wárò tó mọ́ lọ́ọ̀yà ó lè, president ó lè, gbogbo even judges ó lè, gbogbo wọn àtọlọ́pàá àti gbogbo wọn lè. Ibo la fẹ́ bàdé? Níbo la fẹ́ bàdé? Àti wá jẹun wá nira.
Ó lágbára.
Àìmọye ìgbà táwọn Àìmọye ìgbà táwọn brothers wá ń pè mí, tó bá pè mí nílé báyìí, orí mi máa ń orí mi, torí ìlú tí mo wà yìí, bí ìlú yìí ṣe kéré tó sà.
Poverty.
Àní ìlú yìí, tó bá ní pé wọ́n dá gbogbo nǹkan tí resources ilẹ̀ Yorùbá ní, tí Nàìjíríà ní, tó bá dá sí ìlọ́po 10, ìlú yìí ò lẹ́yọ kan. Ìlú yìí ò lẹ́yọ kan. Wọ́n dẹ̀ even tó bá lè mú pé ewu àwọn arúgbó délé yìí, òun wọ 50 years, 55 years, wọ́n ti ní ID wọn, wọ́n máa gba salary ẹ̀, gbogbo school fees ọ̀fẹ́ ni, transport ọ̀fẹ́ ni, hospital ọ̀fẹ́ ni, gbogbo nǹkan kí wá ní kí èmi wá mú bí tó sọ àwọn tax gbogbo ìtẹ̀wá mú nǹkan tí ilẹ̀ Yorùbá ẹ̀ sọ. Ìgbà tí mo wo program àwọn rádaràda tó pera ní bàbá wọn, bàbá wèrè ni wọn tó kóra wọn jọ, tó ní pé Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà, rice di 1,000, Àgbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ rọjú wèrè kalẹ̀. Àgbẹ̀kọ̀yà, gàrí lásán tá gàrí tá ara pákí tẹ́ pé igi máa lálẹ́ wù ní. Ẹ mọ ẹ, ok, system of cultivation, new system táwọn èèyàn lò fún agricultural system, ẹ bá gọ́ọ̀mẹ̀ntì sọ yẹn, ẹ ṣe kọ́kọ́, ẹ gbégbèsè.
Àwọn èèyàn ń jẹ oúnjẹ nínú ìdá wọn, kò sí kò sẹ́sẹ́ kò sí agency tó ń regulate food price.
Inflation ti wà ní Nigeria already. Nigeria has already got inflation. Inflation ti wà ní Nigeria.
Kò sí ojú ayé mọ̀ stand. Àwọn gbogbo àwọn bàbá wèrè tó ń kóra wọn jẹ, àwọn ìgbà tó bá bá wọn lè gbà lágbára Ọlọ́run. Ọlọ́run tó bá ṣe lójú wá ṣe lẹ́yìn wọn lágbára Ọlọ́run.
Bó ṣe tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Á ṣe lẹ́yìn wọn.
Tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ojú ọgbẹ́ wa o.
Ẹ ṣé ni. All right, let's continue with the broadcast. 14 more days. Let me quickly we hold on to the calls for about a few more minutes. We still have about another 15 minutes before we bring the broadcast to an end. Ibo ló máa wà ní October 1st? Some countries are not going to allow the rally to go ahead. We are aware, especially like Dubai. But what other country that you will be, we need everybody to make sure that on that day it is peaceful. Not just those of those, I mean those in Nigeria, but also àwọn tó wà níta. But one thing we want to make sure that day is that the world hear our noise as much as possible. We are not going to rely on Facebook alone for transmission on that day. Some of you are have to do Instagram, Twitter, and YouTube and other means to get the message out from your country where you're going to be working on that day. We are going to be very, very busy. We don't know the situation in UK, but as far as I know, the rally is still going ahead. We understand that the situation is changing here in UK, but we will keep everybody up to date from whatever we hear so that you know and a little understand that October 1st rally, the situation in London, and I think they're going to have it in Manchester as well, from what I'm told. But one thing we must remember is we need àwọn tó bá wà nílùú kọ̀ọ̀kan. I want at least minimum of six people to get in touch with me that you will be attending the rally, because I will need a signal from you on that day. If you're going to be in Cairo, I need at least minimum of six, well, minimum of three people at least, because we need to get signal when you go live on your Facebook. We want to pick that signal and bring it back here to UK. So I need those of you in Oman, in Spain, Germany, and every part of the world, in France, where the rally will be held. So that when you are there, I can get a signal, but we need to know that person before the day of the rally. It's not that on that day, somebody go live and then we want to pick signal and then it switches off already. So if you're going to go live for 15 minutes, we need to know who you are so that I can take the signal, not just myself. We are working with some radio station here in UK and likewise all the other media as well. So please reach out to me on +44 75 94 05 0979. The number again is +44 75 94 05 0979. A lot of you that wants to buy t-shirts and all these, what I will first and first say is, if you do not have money to buy t-shirt, do not stress yourself. As long as you have a white in the house, just wear it and come down. The t-shirt should not be the barrier why you will not attend the rally. Má torí pé o ò lè ra t-shirt, ìyẹn ló máa fún ẹ ní ìrẹ̀sì sẹ́yìn tó fi lè wá. And don't say that people should buy it. No. Some people have different conditions that we don't understand what they're going through. We cannot push and mandate that everybody come to the rally wearing a t-shirt that has the emblem of Yoruba Nation, Oduduwa Nation, or whatever you want to have on it. But if you have the means to buy for your neighbor or your friend, why not? You can do so. Let us all get there on time. Get there on time. Plan the journey. If you're going to be there for 1 hour, let that 1 hour make a difference.
If you're going to be there for 30 minutes, let your 30 minutes indicate that you are looking for your freedom. If you're going to be there for the whole day, let your impact be felt on that day. Don't be worried and scared that if you go live on your Facebook page, they'll be waiting for you at Murtala Mohammed Airport. Maybe October 1st could be the day Nigeria will finally go down. So you will not have to think like that, because some people are still scared that when I post my comments or when I retweet what Koiki Media or other media are saying, somebody will pick it up and they'll be running after. Nobody's running after anybody. Don't believe all those bullshit that somebody is waiting for you. The DSS that cannot run after Boko Haram for the last 6 years of this nasty government called APC government. Is that the one? Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbórúkọ yín, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá mi, pásítọ̀ jẹ́.
Ẹ rà mà.
Ọkọ̀ lè ní kí n shed light, a little bit of light sí ọ̀rọ̀ tí èèyàn kan pè wọlé tó sọ ní pé Awólọ́wọ̀ ṣépè fún Nigerians. Awólọ́wọ̀ kò ṣépè fún Nigerians rárá rárá rárá. Nígbà tó ń fi Awólọ́wọ̀ sẹ́wọ̀n justly, tí wọ́n lọ bá ìyàwó ẹ̀ pé kó lọ bẹ̀ wọ́n, wọ́n lè fi Awólọ́wọ̀ sílẹ̀. Ìyàwó ẹ̀ ní kọ́kọ́ lọ sọ fọ́kọ òun ná, tọkàn bá ní kóun lọ bẹ̀ wọ́n, ní kó wọ́n lọ kúnlẹ̀ fáwọn Haúsá. Ìyàwó ẹ̀ lọ kúnlẹ̀ fáwọn Haúsá, kó bí àwọn Haúsá pé kọ́ lè fi sílẹ̀. Làwọn náà ìyàwó ẹ̀ lọ pé ẹ lọ sọ fọ́kọ òun ná, òun lẹ́sọ̀ọ́ ọkọ òun bá ní kóun lọ kúnlẹ̀ fún wọn, lòun máa lọ ṣe. Tọkọ òun ò bá ní kóun ṣe, òun ò ní ṣe é. Nígbà tó ọ̀rọ̀ yẹn dọ́dọ̀ Awólọ́wọ̀, l'Awólọ́wọ̀ sọ wípé wọ́n fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ bó ṣe wà. Tó bá jẹ́ pé justly lọ́ fi òun sẹ́wọ̀n o, gbogbo àwọn tó fi òun sẹ́wọ̀n, tó ń bá jáde lẹ́wọ̀n, òun á bá wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ unjustly lọ́ fi sentence òun lọ́rọ̀ tó òun ò ṣe, lẹ́pẹ́ good ti Nàìjíríà lòun wá. Ó ní gbogbo àwọn tó ní ọwọ́ ní àti fi òun sẹ́wọ̀n, òun ò ní bá wọn, òun ò ní bá wọn tóun bá dé látẹ̀wọ̀n. Nǹkan tó wọn náà sọ nìyẹn. Àlọ́ sọ̀rọ̀ dẹ̀ ní kú ìṣẹ̀lẹ̀ ìfẹ́ náà fi pa gbogbo wọn. Tọ́ pa àwọn Akíntọ́lá, tọ́ pa Sàdánà, tọ́ pa Bàlẹ́wà, tọ́ pa gbogbo ńgbà yẹn. That was what the man said. Yìí kò ṣépè fún Nàìjíríà rárá. Ó láwọn tó fi òun sẹ́wọ̀n unjustly, nǹkan tó sọ nìyẹn, ní nǹkan tó òun ò ṣe. Pé òun ò ní bá wọn, òun ò ní bá wọn, pé ìyàwó òun ò lè lọ kúnlẹ̀ fún anybody. Kò lè lọ bẹ́ẹ̀ kọ́ má bẹ́ anybody. Tó bá yá, wọ́n á fi òun á jáde lẹ́wọ̀n. Ṣùgbọ́n tó bá pẹ́ lóòótọ́ ni, òun á bá wọn bẹ̀, òun á bá gbogbo wọn tó bá jáde lẹ́wọ̀n. Ṣùgbọ́n tó bá jẹ́ láìṣòótọ́ náà fi fi òun sẹ́wọ̀n, òun ò ní bá wọn, àwọn tó fi òun sẹ́wọ̀n. Bó táwọn lọ wí nìyẹn. Pè fẹ́ anybody. Èmi wà bí òkú Awólọ́wọ̀. Ayọ̀ tó dẹ̀ gba Tòkunbọ̀ last born ẹ̀ lábúrò. Èmi àti Tòkunbọ̀, èmi àti Ayọ̀ lẹ́gbẹ́. Èmi wà bí òkú àjọṣòkú Awólọ́wọ̀ ní Ìkẹ́nnẹ́. Gbogbo òṣèyí, gbogbo ṣẹ̀yìn mi àtọkọ mi kò ṣẹ̀yìn wa rárá rárá, because a súnmọ́ wọn. Because Tòkunbọ̀ inú ẹgbẹ́ mi ló wà ní Nàìjíríà. Ẹgbẹ́ church mi ní àjọ náírà ní Ìkẹjà. Àjọ wà nínú ẹgbẹ́ yìí. So mo súnmọ́ family Awólọ́wọ̀ gan ni. You know.
All right. Ẹ ṣé gan ni mà.
Kò ṣépè fún Nàìjíríà rárá, kó má get it wrong. Awólọ́wọ̀ is not a person tó ṣépè bẹ́ẹ̀ yẹn, no. Àwọn tó fi sẹ́wọ̀n ló sọ pé òun ò ní bá àwọn tó fẹ́ pẹ́ lóòótọ́ náà, lóòótọ́ lòun ṣe nǹkan tó lòun ṣe, òun á bá wọn bẹ̀. Tó òun ò bá dẹ̀ ṣe tán purọ́ mọ́ òun ni. Ó lóun ò ní bá wọn, ó ní òun á ti kú kò tó jáde lẹ́wọ̀n. You know, which is true. Àwọn ìwà ara wọn náà dẹ̀ fi ṣe ra wọn tó dẹ̀ fi para wọn. Awólọ́wọ̀ ò sí bẹ́ẹ̀ náà. Gbàtọ́ pa àwọn Akíntọ́lá, tó pa àwọn Bàlẹ́wà, Sàdánà Sokoto. Awólọ́wọ̀ was in there, he was in prison then. So kọ́ má mix ẹ̀ ọkọ̀ rárá. Awólọ́wọ̀ ṣe pé fún anybody.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan fún explanation yẹn. Thank you very much.
Thank you. Mo sorry láti Boston. Mo kàn
No, that's fine. I mean, it's good that we get that.
I'm 76 year old now. So, àṣọmọdé lọ́rọ̀ Awólọ́wọ̀ rárá rárá rárá. Àjọṣùmọ́ family yẹn gan. Nígbà náà àjọsìn ni àjọsìn ní àjọ bẹ́ẹ̀ni Awólọ́wọ̀ ní ibi náà sí ti gbogbo nǹkan bẹ́ẹ̀rì ẹ̀. Wọn ò dẹ̀ bẹ́ẹ̀rì ẹ̀, wọ́n embalm náà díẹ̀. The body was embalmed. Kó tó di pé ẹ̀ṣẹ̀ wá sí after 3 years ẹ̀ṣẹ̀ lọ sí. So kọ́ má kúrò kankan bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá mọ sórí àwọn oṣù ọmọdé rárá. Èyí tí ìwà àwọn àjò wa tá à ń lọ wò yìí. Kọ́ má kúrò kankan fáwọ́lọ́wọ́ ṣe pé Awólọ́wọ̀ ṣe pé fẹ́ anybody. Kò ṣe pé rárá.
Ẹ ṣé gan ni màmá wa.
Òun ò lè dọ̀bálẹ̀ fẹ́ anybody, kí àwọn ò má lọ kúnlẹ̀ fẹ́ anybody. Kó fi náta sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti fi òun sẹ́wọ̀n. Òun ò ní bá wọn tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ lòun ṣe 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 òun á bá wọn. Pé tóun ò bá ṣe é tẹ purọ́ mọ́ òun. And gbogbo ẹ̀ náà láti kà pàápàá pé wọ́n purọ́ mọ́ ni. Pé if anybody should go to Anybody should go to prison out of Sardauna of Sokoto, Awolowo and see ó ní Zik yẹn kó lọ sí prison. Ó ní bá Awolowo was innocent. Ní àwọn àlọ́ gbọ́ tape yẹn dáadáa, he said it there. He was innocent of what he was accused of. Kò ṣẹ̀ṣẹ̀ rárá. Wọ́n kúrò wọn ni láti get rid Awólọ́wọ̀. Torí wọ́n rí pé impediment ló jẹ́ fáwọn. Impediment ọgbọ́n ẹ̀ ti pọ̀ jù ní ó fi wọ́n rí pé owó ọ̀sán nǹkan táwọn fẹ́ ṣe. Nǹkan tó ṣe lọ sẹ́wọ̀n nìyẹn. Àwọn ọ̀tọ̀ náà jẹ̀bi kò ní parẹ́. Awólọ́wọ̀ parẹ́. Awólọ́wọ̀ die in his own house. Inú ilé ẹ̀, níbi inú ẹ̀, ó gba tó ń lọ sí tó wà ní bathroom lóru, ó sọ ó slump ní bathroom, which is so anybody can slump. Anybody can slump. Kò parẹ́ rárá, wọ́n ní ó ṣọkùnrin, kò ṣọkùnrin kankan. Awólọ́wọ̀ die a natural death ló kú. Inú ilé ẹ̀dẹ̀ ló kú sí, kò kú síta. Gbogbo yẹn làwa mọ̀, wọn lè fi yẹn rú àwa lójú rárá rárá. Wọ́n má gbé sí tó bá mọ̀, wọ́n má gbé síta. Because ọmọ Awólọ́wọ̀ yìí wà láyé o, á dẹ̀ bínú tó bá ka gbogbo history irọ́ tó ń pa yìí. Á bínú. Tòkunbọ̀ yìí wà bẹ́ẹ̀ o. Ẹ̀ Tọ́lá náà dẹ̀ yìí wà bẹ́ẹ̀. Tọ́lá wà bẹ́ẹ̀ tó bá yọ lábúrò. Èmi àtayọ̀ lẹ́gbẹ́. Táyọ̀ bá wà, Táyọ̀ bá wà láì, she be 76 as well like me. The same year àtọ́jọ́ bèbí pẹ̀lú ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, bàbá mi.
Ok, ẹ ṣé.
God bless you.
Ẹ ṣé gan.
Ẹ̀kọ́ purọ́ rárá.
Ok.
Ọ̀rọ̀ Awólọ́wọ̀, ọ̀rọ̀ tó jẹ́ dígèjì ni o. Tó bá purọ́ nǹkan tí ò ṣe mọ́. Ọ̀rọ̀ Awólọ́wọ̀ ẹlẹ́dàá àjọ̀nú ni, àjọ̀nú ni. Àjọ̀nú ni. Àwọn òyìnbó kan sọ pé wọ́n bíbọ̀ ọmọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní every 200 years wọ́n bíbọ̀ ọmọ bí Awólọ́wọ̀. Àwọn òbí tó ń respect pé ẹ̀ yìí. Wọ́n má kó lọ purọ́ tán bá mọ̀ o. Wọ́n má jẹ́ kó rí Awólọ́wọ̀ kó kókó dà fún ọ. Wọ́n bá mọ̀ ní kan sọ. Inú ilé ẹ̀ ló kú sí, kò kú síta. Inú ilé ẹ̀ ni.
Ok. All right. Àgbọ́yé màmá mi. Ẹ ṣé gan ni. All right.
Àwọn dẹ̀ wà bẹ̀rẹ̀ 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 gbogbo wọn ti àti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ I was there, me and my husband. We are there, we are close to them. Àti Bọ́lá wọn lọ́kọ́ tó kú bọ̀. Ọ̀rẹ́ ọkọ mi ní Bọ́lá wọn, ọ̀rẹ́ ọkọ tó kú bọ̀. Ọ̀rẹ́ ọkọ mi ni. We are very close, wọ́n jọ ṣọmọdé ni. So ọmọ àkùrọ̀ kọ̀ọ̀kan bẹ̀ yẹn o. Torí gbogbo ayé ló gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí.
All right. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you, ma. All right. Àwa nìyẹn. All right. We're running out of time. I guess the not every call will be able to go through. So if you haven't been able to go through, bear with us. But I need to speak to Sister Buki because I saw a missed call. They're part of the organizer for the October 1st rally, and they will have to give us maybe some kind of update. I don't know why she was calling.
Hello, Olayomi.
Yeah.
Two things. We are sort of trying to put together something for the UK. So if you can just bear with me a bit, a bit more, then I can come back. Once I've been given the go-ahead, I can come back and give you the information.
Okay, but that will not be today. I'm not here the whole day.
No, not today. No, Give me at least, yeah, give me to at least between tomorrow and day
Okay, that's fine. Oh yeah, you got it. You got the whole time. We still got 14 days. That's
Then we should be able to give you an update on how we propose to, because of this rule of six.
I know, I know, I know.
Yeah, we do have an idea to sort of go around it, so to speak.
Okay.
Yeah. So if you just bear with me, that is one.
All right.
Secondly, I've been promoting the promo items for the rally on your platform. There are about three links on there. There's one where you can get the t-shirts and the hoodies at a cheaper price. However, the sizes, larger sizes, you can click on the third link, which I will explain. There are also more promotional items like face masks, caps, like caps, and also cups. So all the type of promotional items that you can think of to purchase for the rally. And to promote the 1914 amalgamation, especially with the face mask. There are also bandanas that you can actually buy on that website. It's actually a website. So if you click on all three links, you'll see that that's there for anybody to actually make their purchase. So that you can actually, I think it's on homing on that 1914 amalgamation. That is where the problem started, 1914 amalgamation. And that's where we need to key into so that we can get that through to the international community. I mean, I'm going to even purchase one of those face masks now so that people wear them. The first thing you see is 1914 amalgamation.
Whatever is on there. I've forgotten the wordings that I put on there, but it's very in your face. So if people want to go on there, they can go on there now, have a browse around and have a look. Click on all the links that I put on there and just have a look. And then if you're interested, you can make a purchase. Delivery items can be even into Nigeria. So it's not stopping you from placing your orders. If you want to buy, if you're located in Nigeria, you can also make that purchase.
Okay.
Yeah, so I just wanted to make, but give me until at least till tomorrow, day after, then I'll update you on how we intend to arrange ourselves. We also need you to be there so that you can film the whole episode.
Okay.
Yeah, so I'm putting you on notice as well.
Okay. All right.
I just wanted to make that.
All right.
Just make that obvious. Yeah.
Okay. All right.
All right.
All right. All right. As much as thank you very much, Sister Buki Taiwo, I can also confirm that it's not just this particular site that you can get your T-shirt. There's three different groups that are doing the T-shirt. I'm gonna allow this call to come in, and then I'm gonna explain that because this call is also an important one. Ẹgbẹ́ránlẹ̀.
Ah, gbogbo ọmọ Odùduwà gbogbo, mo kí yín nílé, mo kí yín lóko, ẹ kú takuntakun, ẹ kú gbìyànjú. Ẹ mẹ́ẹ̀ká ní kọ́kọ́ dẹ́rù bà wá o, ẹ mẹ́ẹ̀ká ní kọ́kọ́ dẹ́rù bà wá. Ẹ túyáyá, kẹ túyáyá, kẹ pọ̀ bí volcano. Kò sí nǹkan kan tó máa ṣe yín, kò sí nǹkan kan tó máa ṣe yín. Tó bá fi lè pọ́ ọmọ Odùduwà kan l'October 1st, kò ní sí pàtì tó máa wọ uniform mọ́ nílẹ̀ Yorùbá. Tó bá pèèyàn kan, 100 èèyàn ló máa pa lóko ẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má kọ́ dẹ́rù bá yín. Àwọn tí wọn ò lè lọ bá Boko Haram jà, àwọn tí wọn ò lè wọ́n dúpọ̀ lọ bá àwọn terrorist, àwọn kó táǹkì kiri, wọ́n ń dẹ́rù bà wá ní láíláyé. Ẹ̀tọ́ wa lélẹ́yìí, mọ́ ò lè wá kú, kò lè jọ yẹn lè bà bẹ́ẹ̀. A máa jà fún wọn ṣàfọwọ́ ni àní gbogbo àwọn ọmọ wa máa gbádùn ẹ̀, àwa náà máa gbádùn ẹ̀. Ẹ má kọ́ dẹ́rù bà wá rárá ń pa. Ẹ tú jáde, ẹ dàbí ẹ̀ránú ṣúgà, ẹ dàbí volcano, ẹ pọ̀ rẹpẹtẹ. Kò hàn bí aláya níbọ̀dì dá kó yìnbọn fún yín. Kí ló fẹ́ fà á? Right wa ni protest, right wa ni rally. Amalgamation ti expire láti 1914, láti 1914 to 2014 amalgamation ti expire. Illegal government wa nísìnyí because kò sí contact kankan láàrin wa mọ́, kò sí kankan báyìí wá papọ̀ mọ́. Àwọn agbẹ́bọ́jọ́ oníjẹkújẹ, ẹ má gbọ́ nǹkan tó ń sọ. Àwọn Àgbẹ̀kọ̀yà yẹn, wọ́n ṣàgbẹ́kọ̀yà gidi. Àwọn farmer Àgbẹ̀kọ̀yà nìyẹn. Àwọn Àgbẹ̀kọ̀yà tó ń jà fómìnira, àwọn yẹn yàtọ̀ sí tiwọn. So ẹ túyáyá, kẹ túyàyà, kẹ dàbí ìranu ṣúgà, ẹ jáde, ẹ jáde, kò sí kankan. October 1st, ọjọ́ àwa gangan nìyẹn. Ojú òní tì í, ojú òní tó dúdú wa, ojú òní tì kankan nínú wa. Ẹ má bẹ̀rù, kò síbi tá à ń lọ tí ó sọkọ, kò séwu lẹ́gbẹ̀ẹ́ náà kan àfàyídọ́ ọbẹ̀. Ẹ tú jáde, ẹjọ́, ẹ tú jáde, ẹ tú jáde bí volcano, ẹ tú jáde bí ìranu ṣúgà, kò sí kankan. Ẹ ṣáà ní báyẹn ṣe ń bí. Ẹ jáde, ẹ jáde, ilẹ̀ bàbá yín ni, ilẹ̀ bàbá yín ni. Ẹ jáde, wọn ò lè tọmọ nílé síta. Ẹ jáde o, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan. Olúwa dúró tì í níjọ́ yẹn. Gbogbo ilé ayé ló ń wò yín, gbogbo ilé ayé ló máa wò yín jọ yẹn. Ìmí kọ́ lè mi yín. Ẹ mẹ́ẹ̀kọ́ dẹ́rù bà wá. Wọ́n ní àwọn fẹ́ lọ kó Nàìjíríà tó wà stranded sí Niger country, àwọn fẹ́ lọ kó wọlé. Irọ́ ni, terrorist náà lọ kó wọlé, terrorist náà lọ kó wọlé. Ẹ tún jáde, kò sí wàhálà kankan. Ilẹ̀ bàbá tiwa làwa wà. Ẹnì kan kò lè gbá mọ́ wa lọ́wọ́, ẹnì kan kò lè gbá mọ́ wa lọ́wọ́. A wà lọ́rùn governor, a wà lọ́rùn àwọn ọba, a wà lọ́rùn àwọn òṣèlú oníjẹkújẹ yìí. Nǹkan kan ò lè ṣe yín. Ẹ tún jáde, Olúwa wà pẹ̀lú yín. Thank you.
Well, that is Prince. I know quite a lot of calls. Like I said, we will not be able to take all the calls. I know so many of you wants to get through. Sometimes we still have a bit more time. So I will just go straight to some of the calls that have come through. When I call you, go straight to the point. But let's go. It's quite a lot calls have come through already. Do not call. Let me return the calls that have already penetrated, and then we take it one at a time. So okay, let's go straight with this one.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Hello, sir.
Ẹ rà sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán níbí báyìí.
Yes, sir. Ẹ wo, mo fẹ́ sọ nǹkan kan. Ṣé rí October 1st tó bá ti pa ọmọ Yorùbá kan? Ṣé rí àwọn bacteria tó wà láàrin wa, we should start killing them. Nítorí ṣé rí freedom without violence at time, a lè achieve ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ Yorùbá wà complicated gan. Àwọn èèyàn wá dẹ̀ burú, ọlọ́tẹ̀ ló pọ̀ jù láàrin Yorùbá. Tó bá ti ṣe mistake pa àwọn ọmọ wa, kí á mú in ká lọ attack àwọn ọlọ́tẹ̀ àtàwọn àgbẹ̀kọ̀yà wèrè àtàwọn gómìnà wèrè, because if you are not if you are tá a bá ti mọ̀ pé a lè attack àwọn people tó bá pa àwọn èèyàn wa, it is better kó má ṣe rally. That is the bitter truth. Ọ̀rọ̀ àgọ̀ tí mo fẹ́ sọ nìyí.
Ẹ ṣé gan ni.
Yes, sir.
Thank you very much. Once again, a very good afternoon. Welcome to the part 122 as we move into this broadcast. We'll take a few more calls and then we will then start winding down. Nigeria at the verge of breakup, whether they like it or not, whether they support it or not, whether those that want it or not, Nigeria will eventually break out. Go ahead, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá.
Hello, good morning, sir.
Ẹ káàsán níbí báyìí. Ìgbéra ńlẹ̀.
Yes. Please, what I'm about to, are you with me?
Go ahead. Yeah, there's no time. Go ahead. Yeah, I'm with you.
It is of two bases. Number one, the youth, and number two, the betrayal thing of a stuff of a thing. Why I said the youth now is that I don't know if you read the news yesterday. About four guys died in accident due to the sandstorm and all this.
I was aware of that.
The youth, no, thank God you are aware. And now the youth, we are blind, especially the Yoruba. The Yoruba in common, Yoruba youth, we are blind. All they can do now is to fraud you and they are into their thing of it, stuff of the thing. We need to see what's going on. There's no job, there's no this. We won't come out in mass and protest over these things. All they will do is get your cash up on WhatsApp, doing all this fraud using. And number two, in the case of the fraud using, because we don't have much time, the betrayal of a thing. I think we should all learn from what have happened in the past. That's kí ló ti ń pè Àfọ̀njá. Dè ní àárọ̀ ìsà, ẹ wo ibi tí Ìlọrin wà, ẹ wo condition tí Ìlọrin wà. Are you with me, sir?
Yeah.
Ẹ wo condition tí Ìlọrin wà. Nínú betrayal yìí ni Ìlọrin fi wà left out. Ṣé ó yẹ kí Fúlàní kó lọ máa jọba ní ìlú Ìlọrin? Wọ́n pè nǹkan níbi tó ti ń lọ ẹrin àwà àdẹ̀wà nínú self center, èmi nìkan, èmi nìkan. So kọjọ kọjọ gbogbo tó bá ṣe máa strategize, kọjọ, nobody should be left out. Let's see ourselves as one. Let's fight this together, please. This is why I ask, sir.
All right, that's as easy as simple. Once again, quite a lot on the 1st of October. Make use of it as much as you can. Fún àǹfààní àwọn tó wà níta. Make use of it because especially those of you outside the country, let us show the world. I'm just going to show you what we did on the first of the 13th, the one we did on Sunday. When I go on Google now and I type in the rally that took place, hello, ẹ káàsán, àwa ni ẹgbẹ́ra ńlẹ̀.
So àmọ̀ràn tèmi lọ́sàn-án ìdì ni pé ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣèbí ẹ bá wa trace ibi tó àwọn ọmọ náà, àwọn ọmọ wọn wà l'Amẹ́ríkà. Ẹ bá wa trace ẹ, ẹ bá wa notice ilé tó ń gbé, hotel tó ń sùn, ẹ bá wa notice ẹ down. October 1st, anything tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ẹ bá wa lọ bọ́ọ̀sì àwọn ọmọ wọn. That is nǹkan tèmi lè sọ. Ṣèbí wọ́n mọ ibi tẹ́ ọmọ everybody wọ́n wà bẹ́ẹ̀, ṣèbí ẹ mọ ibi tí wọ́n wà. Ẹ jọ wà lọ́hùn nìyà, ẹ máa bá wa track wọn, ẹ bá wa track wọn down anywhere tó bá wà. Tó bá ti lè attack wa lọ October 1st, kẹ́ ẹ máa bá wa attack ọmọ wọn náà lọ́hùn, kẹ́ wá kọ́ wa wọlé tó máa dùn kó tó máa dùn wọ́n jù. So nǹkan tèmi lè sọ nìyẹn, sir.
All right, thank you. The one we did on Sunday, if you type in Oduduwa Rally UK, it comes up with 48,900 results in under 60 seconds.
That is just what we pushed out on Sunday. So if we do more on the 1st of October, you can imagine if I go to images, you can see different news bloggers that picked it up. But I'm sure we can do more if every one of us come out on the 1st of October. Hello, caller. Your name, where you calling from?
Hello, Silva from Kenya. Good afternoon.
Good afternoon. Go ahead.
Yeah, I want to start by commending all the organizers during the last rally. You people did a wonderful job, even within a short notice. It was really successful, and the impact is already felt globally. I've been listening to the conversation. I just want to take note of something that has been said concerning all these our Sabo people, Tinubu and co. I don't want us to linger too much by talking about them. I mean, it's distraction as far as I'm concerned. They are already Sabo to us. Let's focus our minds on the next coming rally, which is the October 1. We shouldn't linger our time and energy on talking about them. We should use that same energy to begin to plan ahead for the next rally, which is coming up in some few days, which is like about 2 weeks, so to say. We should strengthen our energy on talking about planning, strategy, dissemination of information, broadcasting, and all those not. Leave all those people. Whether they like it or not, Oduduwa has come to stay. That's just the reality of it. So all this one, they are just jumping up and down. It's just by the way, all the information leaving it's already paining them. There's nothing they can do about it anymore. It has come to stay. So focus on the planning. Strategize on planning. Leave them. When the time comes, what we'll do about them, it will come to our notice of what we're going to do about them. Thank you so much.
All right, thank you very much. That's a caller.
The program I've been trying to reach you for an information.
Okay. If you have been trying to reach out to me, I've got bare loads of the messages there. I've not even been able to open all the messages. So as long as you see that it's blue, that means I've not read your message. You are not the only one. So don't get upset or angry. It's just because the volume of the messages since Sunday has literally tripled, and I'm sure you all know the reason why. So I am still trying to catch up with some of the messages, even as far back as Friday, or even some messages up to Thursday last week. Quite a lot of them, but I will try my best to get to them. I'm going to wind down now. I say thank you very much. Let us plan ahead for 1st of October. It's not about only those inside Nigeria. Ẹ̀yin tẹ́ wà níta náà, ẹ ní iṣẹ́ tẹ́ máa ṣe. Don't assume that somebody is doing the planning and you just go to the embassy and then everything will just work out. It is also your own responsibility to find out who is in charge, because I want to be part of that day. Don't think that somebody that day will walk into the rally and then will deliver everything when you should be part of the planning as well. Every one of us has a role. And like I said, there are more than three different individuals where you can get the t-shirt from. You can get it from the Yoruba One Voice by contacting Mamawa Erelu Abike. And you can also get it from the Oduduwa TV and radio. It doesn't matter where you buy it from. It does not make any difference whether you buy it from the Yoruba First House. And if you do not have money to buy it, so be it. Just come down. I'm not sure about other countries around the world. And those of you in Nigeria, we understand if you cannot buy a t-shirt, wear whatever you can out on that day. Because not everybody will be able to buy it in Nigeria. So we must not make it a mandatory that tó bá ní t-shirt ò gbọ́dọ̀ jáde. I would disagree on that.
But people might say, "Oh, this, that." Don't list. Buy the T-shirt from wherever you want to buy it from. It is not about T-shirt now. It's about the freedom that we are asking and demanding. Ẹ káàsán láti bí wa. Ẹ gbéra ńlẹ̀. Ẹ káàsán sà.
Torí pé ẹ tó sì mọ́ jí Sunday Igboho. Ṣé ń gbọ́ mi?
Àlàyé yín mò ń gbọ́ kétékété.
Mo fẹ́ ẹ dákun, ẹ bá ṣe message sí wọn. Then mo tún sọ gbogbo ọmọ Odùduwà lápapọ̀. Ẹ dákun, ẹ jẹ́ agbárùkù lẹ́yìn, ẹ jẹ́ agbárùkù ká support Mr. Chief Sunday Igboho. Ojú bẹ lára wọn gan-an. Ẹ dákun. Àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n ti wò pé Yorùbá tí wọ́n bá ti táwọn bá ti mú àwa máa gbọ́ pé bí wọ́n ṣe bó ṣe pé ọkùnrin Ọmọyẹlé Sowore nígbà tí wọ́n mú wípé Yorùbá àpàdà lẹ́yìn ẹni. So wọ́n ti mọ̀ pé weak point wa nìyẹn, pé tí wọ́n bá ti mú ẹnìkan, ẹni tó ṣáájú wa, wípé a máa padà lẹ́yìn, a máa padà lẹ́yìn, a máa bọ́ sọ̀tún agenda yẹn. So ẹ dákun, nítorí Ọlọ́run, ẹ jẹ́ àṣírà wa bí òṣùṣù ọwọ́, ẹ jẹ́ àṣírà wa bí òṣùṣù ọwọ́, ẹ jẹ́ àṣírà wa bí òṣùṣù. Ẹ má jẹ́ á give up lórí ẹ má jẹ́ kó jẹ́ pé a bá padà lẹ́yìn ara wa wípé ẹ fẹ́ẹ́ Abíọ́lá nù, wọ́n padà lẹ́yìn Abíọ́lá. Ẹ dákun, this time is different. Ẹ dákun, ẹ jẹ́ àkókò ìwọ́n jẹ́ different.
All right. Ẹ ṣé gan.
Kájọ kú. Tí wọ́n bá fẹ́ pa ẹnìkan, tí gbogbo wọn jọ kú síbẹ̀ bí kẹ gba àti káàdì nù, tá a bá dé bá, we are going to defeat them. A máa defeat wọn. Àmọ́ tá a bá ṣe pé tí wọ́n bá ti wẹ́ nìkan, a ti padà lẹ́yìn ọ̀tọ̀ ọ̀hún. Àní kankan tá a lọ. Àní kankan tá a lọ.
All right.
If they catch one person, we are going to die with the person. Tá a bá ti wọ́n ìwà báyẹn, nobody will defeat that.
Okay. All right.
Ṣe tí ó defeat wa.
Ẹ ṣé gan ni.
Because mo ní àtẹ̀tẹ̀ àwọn brother wa, àwọn ẹ̀yẹ wa, àwọn bíi Fúlàní tó bẹ nílọrin yẹn. Kí Chief Sunday Igboho kí wọ́n ṣọ́ra pẹ̀lú wọn, bí àwọn tí wọ́n pera wọn bí kiri, kí wọ́n ṣọ́ra pẹ̀lú wọn gidi gan. Because ọ̀rọ̀ tí ẹnìkan tó súnmọ́ mi lánàá, ọmọ sáìdì ibẹ̀ ni, ọ̀rọ̀ tí ń sọ pa wọn, mo rí pé àwọn èèyàn mí ni wọn gidi gan.
All right.
Wọ́n mú àwọn àfa kìnìkan kìnìkan kìnìkan.
All right. Torí time, ẹ má bínú, alàgbà tó pè wá. One thing I'll say is we have bigger picture we need to focus on. Nigeria will break. It does not matter how long they want to. They've already patched it. It's gone. But let us show the world that we are truly ready on the 1st of October. Let us show the world. If you think you are scared, wear a mask so they don't see your face. Ẹ fojú tàwa sílẹ̀. Wọ́n máa máa gbé ni, wọ́n máa máa gbé ni. Wọ́n máa máa wù wọ́n lọ́kàn. Á máa wù wọ́n lọ́kàn báyìí. Á máa wù wọ́n lọ́kàn pé boy yẹn tó ń sọ̀rọ̀ ní UK yẹn, á máa wù wọ́n lọ́kàn ni. But this voice is waking up the souls. Even those that believe in one Nigeria, they watch the broadcast and they know that that country is a shithole. As I speak right now, there's somebody in a general hospital in Nigeria and they refuse to give them food. We will shut that country down. We are trying to present it nicely. They don't know what is in our head. Àwọn ń ṣe àwọn time MKO Abiola, gbogbo parapata yẹn. No, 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 no. From this spot tí mò ń jókòó sí, we are communicating with the whole world, even those that are not Yorubas. Right from this spot. So kọ́ lọ máa gbára sílẹ̀. Tell the federal government to import more militia man. Kọ́ lọ import wọn wá sí, kọ́ lọ kó wọn wá sí Nàìjíríà, kọ́ kó wọn wá sí South West. I will not go into details. Gbogbo ohun tí Buratai wá ṣe ní Ọ̀yọ́ State is already in our hand. Gbogbo ohun tí Buratai tó lọ ṣe ní Ọ̀ṣun State, ọwọ́ mi báyìí ló wà nísìn. Let them be deceiving themselves.
Gbogbo ohun tí Buratai tó lọ ṣe ní Ọ̀yọ́ State, we will fight to the end. I've told you all, I have saved my own money for a one-way ticket. I hope you've done yours as well. The time is getting closer. Our awareness was for 6 months. I said it. I said to you all, give me 6 months till December. I will review it. After 6 months, which will end in December, I will tell you what next I have on my head. If Nigeria do not break, we will eventually break it once and for all. If Nigeria do not break, we will eventually break it once and for all. I said somebody that has a disabled child is in the hospital. They refuse to treat them, not even contacting or worried about the disability of that person. Láti ìjẹta, ó wà ní hospital l'Ékòó. Wọ́n ní àwọn rí wọn pé kó lọ wọ́ owó wá. Wọ́n wá ń pe UK pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́mọ yìí kú. Ìwọ wá ní a máa pa gbogbo yín ni lẹ́yọ̀ kọ̀ọ̀kan wà láìta láìsọmọbí láìláṣílá kó wà. Gbogbo yín pátápátá, we know wherever you are. Gbogbo yín àti map gbogbo ibi tẹ́ ń gbé. Ẹ lọ gba security kó máa protect gbogbo yín. Ọmọ yẹn wà lọ́sípítù nísìn láti ìjẹta. Kéèyàn sick nínú Nàìjíríà lẹ́kọ̀ọ́, ẹ̀ẹ́dẹ̀ fún níwòsàn, ẹ̀ẹ́dẹ̀ wo pé ó ní disability. Ìwọ wá ní ká má sọ̀rọ̀. Gbogbo yín pátápátá lè máa bá lọ, gbogbo yín. This fight is to the end. Eléyìí ń sọ̀rọ̀ APC PDP. Ẹni tó bá ti ṣe Odùduwà tó ń sọ pé o fẹ́ lọ, ó tẹ̀ ní ò ní election ṣe débi pé kíní, because we will create babala. Let me not go into too much details. Ẹ jẹ́ ká ṣe October 1st tán. I take 6 months, 6 months. If anybody wants our DVD, our video, if you're living outside Nigeria, because they've already opened the flight, the 419 country. If you're going to Nigeria, you pay 52,000 naira. A woman, Mama wa can say a woman, a mother, wọ́n pè mí láti America. Wọ́n tún fẹ́ sanwó. I don't know whether anyone have experienced that. Their bank card in America declined to accept the payment on the Nigerian portal. And you say Nigeria is not gone. They tried six different bank cards to pay the 52,000 naira in America. I mean, the husband is already in Nigeria. She spoke to me yesterday. Pé ṣó mọ̀ pé we wanted to make payment of the 52,000, but the American bank declined it until they found the bank to unlock it. Is that a country? They think Koiki is just sitting here, he's shouting. That's what some people think. You heard about the embassy. A lot of you were running around, calling people, sending, calling all my family. You are mad. Some of my family people were calling me all over the world. Wọ́n ní fẹ́ jó embassy. I just laugh. Nigeria ta fẹ́ jó, a fẹ́ jó Nigeria, wọ́n sọ̀rọ̀ embassy. A country. Look at what Professor Banji, I say, Wole Soyinka said. Let me open it for you so that you can see. I still have the link. Nigeria is gone. That's what Professor Soyinka said. That even though he doesn't like Obasanjo, but he backs what Obasanjo said. Soyinka backed Obasanjo saying Nigeria divided under Buhari. And you are still thinking that contraction APC or PDP kò ní dá fún yàrá ìyá gbogbo wọn. I said somebody is in the hospital láti ìjẹta. They've been trying to call me. They can't get hold of me. They've called the whole Nigeria. Nobody wants to give them money. They've called everybody. Everybody sọ pé àwọn òní náà ni. And they started calling me. Ẹni yẹn ti ń pè mí láti ìjẹta. Right in Lagos. This is not even in Ondo State. In Lagos, they refuse to give them treatment until they receive the first payment. And you are telling me that Nigeria will exist. We will start the problem before they start the problem. But gbogbo tí Buratai tó lọ ṣe lọ́yọ̀ọ́ State, Is right here. We hold it like that. Gbogbo tó lọ ṣe ní Ọ̀yọ́ State is right here. I told you, go and watch our broadcast on Sunday before Buratai traveled to Oyo State on Monday. Go and watch the late night broadcast on Sunday. As much as I was tired after the rally, I still came out based on the accurate intelligence. They don't know what they're dealing with. This is not MKO Abiola time. This is not all those times. Not even this man that you are watching right there, Professor Wole Soyinka. You are dealing with mad people this time around that wants to finish this business once and for all so that we can have peace of mind. So that we can have peace of mind. So that the next time I won't have to worry. On that note, I say a very good afternoon. We end the broadcast. If they like, let them flag. If they like, make them no flag. The message is already in the airwaves. A very good afternoon to those of you that have joined us. I'll be back on Naija Voices later on. They interfere with my internet in the house. I know. I know they interfere with it. It doesn't make any difference. They don't know what they're dealing with.
I'll be back on Naija Voices later on.
Yeah. They jam my internet in the house. I know that already. They jam it. They think they can stop it. If you like, stop the internet. I will take myself to central London. I'll be shouting every day. Other people will be doing a live streaming of me. Ẹ tí rí yẹn rí. Ẹ mọ tẹ́ ń dín pẹ̀lú. You know that if I go to central London now, one man, and be shouting, some people will be doing live streaming and you will have opportunity to watch it. And I won't even have to carry any gadget. I'll just go there. One man mopo. Nigeria at the verge of breakup, and it will eventually break up. Some of those leaders that they call themselves leaders, their prayer every day is Nigeria will not break when they're alive. Nigeria will break when you die, and you will die very soon. Ìkànnì méjèèjì ni. Ìkànnì méjèèjì ni. I don't have to say your name, but you are praying that Nigeria will survive while you are alive. But we are saying that you will die so that Nigeria can break up once and for all. Inflation in Nigeria is 13.22% as of today. Nobody can eat bread in Nigeria of today. Bread is on something that nobody can eat. You've had every opportunity to have fixed the problem, but right now it is too late. The door is closed. Ó wá kù bàbá ńlá ẹni tó fẹ́ ṣí. The door is closed. Ó wá kù bàbá ńlá ẹni tó fẹ́ ṣí. My name is Olayomi Koiki. Look the face very well. There are millions of things that will operate that is inside the stomach. Like I said, this is a new generation. It's not that time when they say, no, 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 forget about all that. We will connect with the remote area of this world. We will tell them why we are living that contraction they call Nigeria. We have given them a whole decade and decades and decades and decades, but they refuse to fix Nigeria. They refuse to do the right thing, but the door is shut down now, and the message is already in the airwaves. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ tó bá ti jáde tó ti lọ sínú atẹ́gùn, ó lọ nìyẹn, ẹ lè pé padà. Ẹ máa wish lọ́kàn yín ni. Ìwọ tó ń wò mí, tó ń fojú burúkú wò, wàá máa wish lọ́kàn ẹ ni. Á máa wọ̀n ẹ́ bí tòlótòló lọ́kàn ni pé kò pa jẹ, irọ́ dẹ̀ ló pa, ò lè pa ilé jẹ. Torí pé kí ni?
Àfi tí tó bá jẹ́ pé irọ́ ni mo gbé dání. Àfi tó bá jẹ́ pé mo fi tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn fi ṣe tí mò ń ṣe ní tí wọ́n gbé dání yẹn ló máa wá bá mi. But tí bá ń fi tọkàntọkàn tí mo fi ń ṣe, tí mo dẹ̀ ń ṣe with a pure heart, wàá kọ́ máa wish ni. Wàá máa wish lọ́kàn ẹ̀ because you have already killed so many souls. 3 days, somebody is in hospital, they neglected them. 3 good days. Wọ́n ṣe bíi pé wọ́n tẹ̀ mọ̀ pọ́ wà ń bẹ̀ pẹ̀lú ọmọ tó ní disability challenge lọ́wọ́. Thank you very much. You know what happens when I play the anthem? That means we close the broadcast. Join me later on tonight, if you can, on Naija Voices, where we battle it again there. The Star Radio UK know my position, but we will continue with Naija Voices so that we continue to bring those atrocities of the government to you, fact and figures. Be expecting a protest from the NUC because of the petrol hike. Maybe there will be even shut down before we do our rally. But ó ń gbóná yẹruku lọ́wọ́lọ́wọ́ ni. Ó ń gbóná, ó ń yọ eruku lọ́wọ́lọ́wọ́ ni. But let us continue with the awareness. Every day I receive calls that says that awareness must continue. And that is what we are still doing. We are doing everything peacefully. But I have said it. Don't be deceived. Just put it at the back of your head that we are ready to fight anytime. And that fight, the call for a fight can trigger any moment. It could be today, 6 month time, tomorrow, 1st of October, next year. But just keep some money for a one-way ticket. By then, you will not be able to travel direct to Nigeria. Your one-way ticket will take you to the nearest border. And then we will drive in and we will tell them that we are not coward. Have a very good afternoon. Play the anthem. I curse them first, and this is a curse for anyone that is saying knowingly or unknowingly in their house that not me you are talking to, but you're talking to all the Yorubas. This is for you first.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléri burúkú ni ẹ.
Àṣẹ.
O ò ní ṣoríire. Àwọn alálẹ̀ wọn bi ẹ́ léèrè. Ìwọ tó fẹ́ kí ìran tèmi kó gba òmìnira kókò lóko ẹrú, wàá ṣeré burúkú ni. Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó ráre kú ni. Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, tìrandíran rẹ, òun látẹ̀fídélẹ̀ lérí. Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la lò ó. Gbogbo ilé tó bá kọ́ pátápátá, ẹrú wa la kò síbẹ̀.
Àṣẹ. And we go with the, let me push my very good friend. He's a good friend and also, yeah, I'd say a big brother that loves the Yoruba people, that I'm also one of them.
Yóò bá wá ní tí ọkọ bá ṣáájú, tí pàmọ́lẹ̀ bá tẹ̀lé, tí òjò náà bá ba èrè bá wọ́ bọ̀ lẹ́yìn, ẹ lè ṣe nǹkan kan. Torí pé àwọn ọ̀rẹ́ bí àti bá yín jà, àwa ń béèrè right wa ni. Sẹ́yìn bá wà lẹ́fẹ̀ẹ́ bá wa jà.
Ah!
Àwa kan máa túraká.
A máa túraká. A túraká.
A túraká gan.
A túraká gan.
So nígbà tó bá di.
Let's play the anthem now. Have a very good afternoon. And here we go. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀.
Kàgbéga, kàgbéga, fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù máa bọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. See you at 6 o'clock. Have a very good afternoon. Bye from this end.